Ẹjọ́, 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 ẹjọ́.
Ìwọ, ìdájọ́ ti wà lọ́wọ́ mi lẹ́nu. O jẹ̀bi kú àbí o jẹ̀bi kú?
Ẹjọ́, mi ò jẹ̀bi.
Ìwọ jẹ̀bi kú, máa pa ẹ́ lẹ́nu.
Jọ.
O tún parọ́. Ìwọ o jẹ̀bi kú àbí o jẹ̀bi kú?
Mi ò jẹ́.
Ìwọ jẹ̀bi kú. Ìwọ jẹ̀bi kú. Ìwọ máa pa ẹ́ lẹ́nu.
Kí lámilámi ẹ̀ṣọ́ mi lá o, kó má lámi aró o. Kí jìmèrè rẹ̀ ṣọ́ gígùn yeye, kó má gùgì aláàdé. Asán lórí asán, òfò má lórí òfò. Igi súnmọ́gi yeyeyeye, lọ́bọ̀ rẹ̀ ṣe ń pidán lọ. Adùn pòwe, ẹ dákun ẹ fi kọ́gbọ́n. Mo fi lámi lámi pòwe, dákun gbọ́ o. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Tó bá ro dídùn omi o, ó máa kanra mọ́ mi. Tá bá ro dídùn ifọ̀ o, a máa ọ̀rá dégùn. Lámi lámi fò lọ o.
Bígí bígí iṣẹ́ wa pa.
Ṣé dáadáa ló dé? Mo wà pa o.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ojú yín kàn ń dán. Ọ̀rẹ́ mi ń tọ́jú yín gan-an.
Gidigidi ni.
A máa dúpẹ́, a dúpẹ́ fọlọ́run ni.
Seriously.
It's good to see you.
Ọ̀gá.
Same here.
Báwo ni trip ẹ?
Thank God, God is faithful.
Ọ̀rẹ́ ti rọ́rẹ̀.
Ah, àmà tí ń gist wa látàárọ̀.
Àbí o. After such a long time.
Ó lágbára, ó lágbára.
Pẹ̀lẹ́. My darling, mo ṣẹ̀ṣẹ̀ ń bá Kẹ́misọ́lá sọ̀rọ̀ ni.
Hmm?
Ó ń ṣe àwọn kọ̀ọ̀kan tí ò dáa. Mo dẹ̀ ń bá sọ bí mo dẹ̀ ṣe ń gé lọ́wọ́ ṣe ló tún bọ̀rù ká. Àṣà ní lè tó yìí ká má lè bára wa sọ tọ̀rọ̀. Kẹ́mi á lọ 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 bí ọlọ. Tó bá tún dé, á tún máa sọ fún mi pé ọ̀rẹ́ mi ì ní pẹ́ padà. Jọ ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, sweetheart, pé ìgbà wo gángan ló fi ń tọmọ tó bí síbí.
Kẹ́misọ́lá, mo máa fẹ́ kó o fún mi láyè kí n come in sínú matter yìí.
Ẹ̀gbọ́n mi.
Sórí gbogbo nǹkan tí ọ̀rẹ́ ń bá ẹ sọ yẹn, fact ló ń bá ẹ sọ. It is nothing but the truth. Lóòótọ́ Ọlọ́run ló ń bá wa wọ ọmọ, but at the same time, èèyàn láti bójútó ọmọ ẹ̀. Àwọn èyí táwa gan ń try láti bójútó ní ìṣẹ́jú ìṣẹ́jú bí wọ́n sì ń yapò kí mọ́ wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ya ohun tó wù wọ́n.
So please,
Ẹ ṣé, brother mi.
it's better you take care of your own.
But you know as well as I do wípé people can be funny. Bàbá yìí kó tó kú, gbogbo investment ẹ̀ abroad, mo ṣàn láti bójútó. Or else ó máa waste gbogbo everything ni. Ẹ̀ẹ́dẹ̀mọ̀rọ̀ lóyìnbó, tax here and there ni. Especially UK. I have to be able to sit on things myself. Besides, ọmọ tá à ń wí, she's not a kid. She's already turning into a young lady. She can take care of herself.
Did you hear her speak? Kò kí ń ṣọmọdé. Alright, gbogbo commitment tó ń sọ ń pa èyí. Ṣé wo ò mọ̀ wípé ọmọ tá a bá kọ́? Ilé tá a bá kọ́ ọmọ yẹn ló máa gbé ta.
Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa gbé ilé wa ta.
Àmì o, ọkọ tó máa lọ mú wálé tó máa lọ jẹ́ gold digger. Gbogbo ohun tó bá fi gbogbo ohun tó fọjú ayé ẹ̀ ṣe ní UK, at the end of the day, á bọ́ sọ́wọ́ bọ̀bọ́ lórí burúkú kan, á ṣọ ọmọ ẹ̀ mọ̀kùmọ̀kùn, á tún jù ú síta eventually.
Baby girl, ó máa ń
So kí what are you talking about?
sweetheart, Ọlọ́run ló wọ ọmọ wèrè. Ọlọ́run á bá wa wọ ọmọ wa.
Àmín,
Ṣé wèrè
She's
àmín,
ni wọ́n ni?
fine.
àmín.
Ṣé wọ́n ya wèrè ni?
Ó ń bọ̀ wálẹ̀ tí pọ̀ jù.
You won't listen. Bó ṣe rí náà ni ó máa bá ṣe ń gé lọ́wọ́, ó máa bọ̀ sẹ́ni.
My dear, my dear, I have to do something inside.
Brother mi, brother mi.
Mo gbóhùn Kẹ́misọ́lá, mo ní kí n wá kí.
Alright.
I'll see you later, okay?
Tó bá lọ máa pẹ̀ ẹ́.
All right, sir.
All right there.
Okay. Òun bá ṣe sọ lọ
Brother mi bó ṣe ń fine.
àyè tí mò ń bẹ sọ tó wà important.
Brother mi bó ṣe ń fine. Brother mi ṣe ń fine.
Ṣé kí ló bẹ wọ oúnjẹ?
Ebi ń pa mí, ebi ń pa mí.
Òun náà ní jẹ́ lọ bẹ̀ get you
Mo sọ pé mo mu drink, tí má mu drink máa yó.
No, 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 let me get you something to eat.
Ó yá. Down, down, down jọ. Ọlọ́run ló mọ wèrè o. Adams.
If I'm not mistaken, Auntie Kemisola.
Yes.
You're not such a big boy.
Kí ló ṣẹlẹ̀?
How you doing? Ṣé wà okay?
Fine.
Sister ẹ kọ́?
Ó wà. Ẹ fẹ́ gold money.
Kí ló dé?
You looking so young.
All right, I'll take that as a compliment. Thank you, dear.
Even àwọn ọmọ tá tiẹ̀ ń fẹ́ gan, tá à ń fẹ́ campus gan, wọn fine tó yìí. You're so beautiful.
Thank you, dear.
Wow. Irun yìí ṣé ti UK náà ni?
Stop that. Ah, ah, kí ló ṣe?
Aunty Kẹ́mi, ṣé ó dàbí kó da vanilla flavour ice cream sí yín láyà kí wọ́n á máa la?
Come off that. That's too expensive. Kí ló ṣe?
Nǹkan tí mo rí ẹ̀ rí o.
I'm not finding it funny anymore. Kí ló ń ṣe now?
Ṣé mo sí mi wà ní?
She's in the kitchen. Ó ń dáná fún mi.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín, mi ní lè sọ fún yín sìn because she's around. Mi ní fẹ́ kí tí ìkẹta kó gbọ́. So màá wáyé mo ṣe máa sọ fún yín.
Oh, serious?
But still, ẹ wo picture yẹn, ṣe like ẹ.
Kí ló ń ṣọmọ yìí? Ìyá máa ṣe nǹkan. Àwọn ọmọ kéékèèké yìí máa ń dán nǹkan o. Adams.
Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Tó bá ro dídùn
Yeah, it's coming.
kanra mú mi.
Adam.
Bàbá ro dídùn ìfọ̀ a máa ọ̀rá dé ikùn. Aunty Kẹ́mi. Lámi lámi fò lọ o. Hi.
Báwo ló ṣe mọ̀ bí?
A golden fish has no hiding place.
And number two, what are you looking for?
I came here for you.
For me, how?
Nǹkan tí mo bẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn, mo ní máa parí lẹ́ni.
Kí ló béèrè tó wá parí? Kí ló ń ṣe now, Adam? Listen, you know I can give back to you. Stop. Kí ló ń ṣe now? Stop. This is my sitting room. Come on. Oya, oya, dúró, oya, dúró. Stop. Kí ló ń ṣe now? I don't want trouble. Just stop.
Kí lámilámi ẹ̀ṣọ́ mi lá o, kó má lámi aró o. Kí jìmèrè ẹ̀ṣọ́ gígùn ee, kó má gùgì aláàdé. Asán lórí asán, òfo máa lórí òfo. Igi súnmọ́gi yeyeyeye, lọ́bọ̀ rẹ̀ ṣe ń pidán lọ. Adùn àfẹ́jù ló ń pani, tinú mi mo máa ṣe. Ìyá mi fi mí lẹ̀ o, jẹ́ kí n tẹ́ra mi lọ́rùn o. Mo fi lámilámi pòwe, ẹ dákun ẹ fi kọ́gbọ́n. Mo fi lámi.
Ọmọ man, we dey ball now.
Ọmọ. Seriously.
The bill is on my dude, you know what I'm saying?
Ẹ nígbà torí ikú tó wà máa pa ẹ́, ó pa bọ̀bọ̀ yìí.
Confirm.
Ikú tó wà máa pa ẹ́ lẹ́kọ̀ọ́ sí.
Tó bá ti wá fi èmi lẹ̀, kó wá pa bọ̀bọ̀ yìí.
Wo ọ̀rẹ́. Guys, ẹgbọ́n nǹkan tó mọ̀ ìjọ.
Ló sọ.
Ó ní mo like obìnrin jù.
Ẹ jọ, kí ló bá like? Ó bá tó like obìnrin, kí ló fẹ́ like? Ṣé Bobrisky ni wọ́n ni?
You're a bad nigga. Top knuckle.
Ẹ jọ̀ọ́, tó ní Ọlọ́run láìpẹ́ sórí Ọlọ́run gan sọ, ó ní ọ̀fẹ́ la fi fún ni. Ọ̀fẹ́ ni ọ̀fẹ́ ọ̀fẹ́.
Ní kíni
Ní kíní náà.
Àgàgà ìbá wa pọ́n. Ọwọ́ jẹ́ kí n rántí táìmù kan tí mo wà ní ìlú kan tó ń pè ní Antananarivo. Madagascar. Mo gbàgbọ́ lóyìnbó. Mo tún wá lọ sí Bujumbura ní Bujumbura. Ìkọ́mọ́ mi ní ọ̀nà Krugersdorp ní South Africa. Lọ́nà bí mi sí. Ọwọ́ padà wá sí kò mọ̀ mi ní Caracas ní Venezuela.
Pick your call.
Guys, guys, just chill, please. This is very annoying. What's the meaning of this? Imagine, èèyàn kan pè é sí, ó save pẹ̀lú Kemi Love. For the past 3 weeks, mo ti notice this same particular person, Kemi Love, every time, every time. Kí ni mo ṣe? Kí ni mo ṣe fún ẹ?
Chill, chill. Sherry, seriously, I don't like all this. I don't know. I mean, God wo ló ní láti stop fàájì because ẹnìkan pé then see bàbá yìí bó ṣe wà yìí, ọmọ olówó ni mẹ́, this is money. Ó lè ṣe as many as he wants, man.
No, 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 no. See, ẹ̀yin guys, ẹ jẹ́ ká pay attention. Ọmọ yìí náà ò ní point. Tí èèyàn bá listen sí kìtìkìtì tó wà lẹ́nu olùnàgò, tí kò bá gbọ́ kàtàkàtà ẹnu aláre, irú èèyàn bẹ́ẹ̀ kò lè mú ẹjọ́ dá lótú fẹ́.
Mo ra fọ́kà ni bọ̀bọ̀ yìí.
I mean, ọmọ yìí ó ní nǹkan tó ń sọ. Ó ń sọ pé èèyàn kan ti ń pe ọkọ òun for the past few weeks. Ó dẹ̀ sọ̀rọ̀ nìyẹn, ó ní láti máa blame ẹ̀ mẹ́.
No, no, no. Guys, we are here to have fun. Yes. And we are having fun. Tẹ́ bá wá ní issue láàárín ara yín, ká lọ
They should take it home.
No, no, no. No, don't talk like that. Mi casa es su casa. Your problem is my problem because we are friends.
Hold on.
So whatever tó bá happen pẹ̀lú òun àti bèbè, ó yẹ ká jọ share pẹ̀lú ẹ̀ náà. Ọmọ.
Hold on, guys. Haba. Tó bá yẹ pé mi náà ni mi ò lè gba owó ẹ̀ náà.
Ah! Sure.
Báwo ni boyfriend mi ṣe máa sọ orúkọ obìnrin pẹ̀lú my love? Can you take it? You can't.
But I can't do that.
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹni tí ọ̀rọ̀ ṣe. Ọ̀rẹ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gbọ̀ngàn?
Kọ́lá, Jamal, ẹ mọ̀ pé Akin stupid ṣá.
I support.
No, Akin, I am putting this to you, o daft.
Yes, you are right.
See, the fact pé bóyá òun gbé wa ṣe fàájì every time, ìyẹn ò mean pé bóyá a dẹ̀ níbẹ̀ sọ tọrọ mọ́. I mean, ah.
Má fi pé o mọ̀rọ̀ sọ o mọ̀ Akin ló máa ń ṣe é gan-an. Kọ́lá, go see for more that day. Tó bá rántí, mo gbé childhood friend mi yẹn. Mo save as Kemi lọ.
Stop lying! Why you lying? Why you lying? What is your problem? What is wrong with you?
Well done.
Tí mo sọ nìyẹn.
Kí ni mo gbé ilé ìgbọ̀nsẹ̀?
Okay, Bídèmí, if you don't want to believe me, yes, join your friends.
I can't take this shit anymore. Get out!
Take it easy there.
It's okay there.
Take it easy, okay?
Wo nǹkan tí mo sọ.
Sorry, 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 sorry. I don't know. I don't want to be rude. If you guys want to go with her now, yeah, ẹ máa lọ báyìí.
No, no,
Listen, listen, listen. You guys should listen. You guys are with us because a ní owó, owó gbà ní, I mean, ó ní owó, àdẹ̀mbàdàn. So tí o bá sí owó mọ́, mo mọ̀ pé máa lọ o. See, the fact is, we are here to have our fun. Wọn nǹkan tó bá da wọn ṣe fún ẹnìkan. Bàbá yìí hands, ó fine, ó lówó lọ́wọ́, ó mọ̀yàn. What else do you need? Ẹ tí wàá gbọ́, okay, let me ask you guys this. Ẹ jọ̀ọ́, be sincere with each other. Jọ̀ọ́, njọ́ tó ti ń score nínú net tiẹ̀, sọ fún mi pé ọkùnrin kan pé bàbá yìí kan ló ti ń score nínú ẹ̀, àbí tó ti ń score nínú net àwọn obìnrin, ṣé net kan ló ti ń score You are very
No, no, you are not being reasonable. You are doing senseless.
Jamal, Kọ́lá, Akin rò bóun mọ̀rọ̀ sọ àbí? Eh? Akin, yà foot bills yẹn.
Eh?
Better.
I concur.
Ah, má ṣe yẹn. Kó má kànáà pé bí ẹ̀mí náà sọ̀rọ̀ ni ìwọ ló right. Tó ṣe dé àwọn obìnrin yẹn wéré ni wọ́n. Bills wo ni mo fẹ́ clear? Ta ti mọtí lọ bí rẹ́rẹ́, ta ti jẹ́ kú omi, ta ti jẹ́ pepper soup. Gẹ́tò lọ yìí, ó mọ ìpínlẹ̀ tó pepper soup tó ti jẹ ni. Kí wá gbogbo ti dé wo àwọn two guys, àwọn obìnrin wéré ni wọ́n, bó ṣe máa ń ṣe yàmàyàmá nìyẹn. Tó mọ obìnrin ni.
Sọ louder. Ní kò sọ sókè, ní kò sọ sókè, ní kò sọ sókè, ní kò sọ sókè, sọ sókè.
Mo fẹ́ gbọ́ èké.
Hey, baby, my baby. How you doing? Pẹ̀lẹ́, oúnjẹ náà ni mò ń sè. Making your food.
Thank you.
Looking as sweet as ever.
Thank you. All for you.
Pẹ̀lẹ́, sórí gbogbo ẹ̀ṣọ́ tó tiẹ̀ máa ń wọ̀ máa ń dá mi lọ́rùn. So the next time I go to Italy, mo máa bá ẹ ra àwọn tó yẹ pé ó mad.
For real?
Bẹ́ẹ̀ ni, 24 karat gold.
Wow.
Yes. Ah ah.
But má worry. Don't worry. I'm making your favorite dish.
Really?
Yeah.
I can't wait.
I love you, baby.
Love you too.
Àbúrò. Báwo ni?
Mo wà pa àǹtí mi.
Owó tó béèrè yẹn, just forward your account details to me. My credit account ẹ̀. Then sọ fún àǹtí mi nípa ọ̀rọ̀ aṣọ yẹn. I'll foot the bill. Kó má worry. Àtọkọ àtìyàwó. Màá foot bill yẹn.
Ẹ ṣé màá, mo ti gbọ́ mà.
Olówó orí mi àlè nobody.
Yeah, that's me.
Where there?
They no reach. They no reach.
Eh? Ṣá máa gbé mi nínú ẹ̀, máa gbé mi nínú kó máa. Ah, mo rò bóyá kó tí máa lọ ní now. I'm done with you.
But àǹtí mi ẹ̀ ń dáná lọ́wọ́ náà. Mo fẹ́ dúró jẹun.
Ah, are you alright? Ṣé wà alright? Báwo ni mo ṣe máa sóúnjẹ fún irú insult ò nìyẹn?
Ṣé chingom yìí nìkan lẹ wá ń dáná fún ni?
Jibola, you better watch your tongue. Are you alright? Báwo ṣe máa pe ọkọ tèmi olówó orí mi àlè nobody ní chewing gum? Please, I don't like that. That's an insult. Please. Tó bá fẹ́ tẹ́bi bá ń pa ẹ́ kó wọnú kitchen kó lọ dáná, mi ò dáná fún ẹ. Èmi àtọkọ mi nìkan la jọ máa jẹun. And that's it. Jẹun nǹkan tí mo ṣe jàre, baby.
You are the best.
Trust me. Ó mú mi ẹ ní. Drink your water, mummy. Mummy. How are you, my princess? Sure, okay.
What are you doing here? Adams, báwo ló ṣe mọ bíbá ẹ? Oh, you came to report me to Mom sí àbí? Mom, ṣé mọ nǹkan tó ṣe? Ẹ mọ nǹkan tó ṣe fún mi. Ẹ mọ Adam yìí boyfriend mi ni o. Èmi òun, èmi àtàwọn ọ̀rẹ́ mi àti ọ̀rẹ́ ẹ̀ a lọ sí party. Kí la máa ṣe? À ń mu drink. Next thing, mo kàn rí nọ́mbà kan tó ń pè lórí phone. Ó dé save nọ́mbà yẹn pẹ̀lú Kẹ́mi Love. Is that fair, mommy? This guy is heartless. Ó dẹ̀ tún wá síbí báyìí, ó tún wá àbí? Where's your phone? Mọ́mí, ẹ máa wo, máa pe nọ́mbà yẹn sí, ẹ máa rí. Mom.
Daughter.
Adams. I know. I'm dreaming this can be true. Mommy, ibo lẹ ti pàdé ẹ̀? Mommy, where did you meet him?
What's wrong with you? Kí ló ṣe? Listen, these are matters of the heart. What do you mean by that? Kí ni gbogbo yẹn? Look, you're a young girl. You find yourself a better man.
Àti mi ẹgbẹ́ mi sọ̀jà rè é. Ọ̀rọ̀ ṣùgbọ́n rẹ̀ sọ jáde lẹ́nu náà. Ọ̀rọ̀ tó wò lẹ́ sọ tí ò dùn náà. Ẹ ṣòṣì. Ó ní tí ọba ń ṣòṣì bá mọ̀, a sì ń gbọ́. Ẹ ṣòṣì ẹ̀yin tún mọ̀. Ẹ tún wá gara pé mo ṣòṣì o.
Shut up! Ló bó máa fọ́ mi létí ni. Kí ló dé? What's the problem? It's my life. I can live it the way I want to.
Àti mi ẹ gbàgbé. Tó bá jẹ́ àbúrò mi nìyí, màá nà ibi olóṣì, màá nà ibi wèrè, inú yín bí mi. Ọ̀rọ̀ tẹ̀ sọ ó rí tẹ̀sí mi, ó bí mi nú. Boyfriend ọmọ yín la pé náà. Ẹ tún wá ní kó filẹ̀ fún yín, ẹ gbọ́dọ̀ tẹ̀ sọ nígboro ẹnu.
Get out of my house! Owó náà ló ń gbà yẹn. Oh, 200,000 náà ló ń gbà yẹn.
Ẹjọ́ wọ́n sì yín mú jọ, ó sì wọ gọ́dọ̀ ẹni tó tẹ́tí tó lè ṣòṣì máa mọ̀. Ẹjọ́ wọ́n rí burúkú yín mú jà. Ẹ gbọ́dọ̀ sọ̀kan fún yín kẹ́ farabalẹ̀. Kò ń ṣèmi nìkan máa gbọ́ ṣì tẹ̀ ṣe. Gbogbo ẹbí gan máa gbọ́ sí, wọ́n dẹ̀ máa dá sí i. Ṣì lọ́jọ́.
Ọ̀dẹ̀ rí rẹ́ẹ̀dì sórí.
Olórí ṣe Ẹ ṣe máa lọ.
Ọ̀dẹ̀. Get out!
Ẹ ṣe máa lọ ẹ̀gbọ́n yìí kọ́kọ́ ni máa gbé lẹ̀ wọ́n. Òṣì lẹ́ ṣe bẹ́ẹ̀ mọ̀. Ẹ wọ́n
Wọ́n tẹ̀lé pẹ̀lú tí dára èmi mò ń bọ́ yín now. I feed all of you. So? Listen, baby, you don't need all this. You don't need all this. You don't need all this. I said you're a young girl. Look, I'll credit your account. Get whatever clothes you want to get. Go out, have fun. Sorry, sweetheart, mi tó ń wò yìí. Ẹran àgbà ni. It's not for people like you, honey. Just forget about it and just get over it.
Adam.
Kí ló ń ṣe ẹ́ náà? Báwo ló ṣe ń ṣe báyìí? Ṣó fẹ́ para ẹ̀ tó rọkùnrin ni? He doesn't love you.
Please, má disturb mi jọ̀ọ́ torí ọlọ́gbà tí bàbá ẹ kú. Ṣé kí wọ́n para mi ni? Ṣé kí n para mi ni? Àbí ṣé kí n mọ pa bàbá ẹ ló pa bàbá ẹ ni? Please, jọjọjọjọ, Ọlọ́run ní ní ẹ lára.
My son, wọ́n fi allegation kankan ẹni. Though mo ti jà lẹ́yìn ẹ̀ o, I told them that my own son cannot do such.
Dad.
Yes.
Mom, sis, ṣé kò ń ṣe torí ọ̀rọ̀ Kẹ́misọ́lá yẹ pè mí síbí báyìí?
Are you mad? Are you mad? Ṣé Kẹ́misọ́lá náà ló pè lórúkọ bẹ́ẹ̀? Just like that. Ọ̀rẹ́ ti tèmi tó gbé ẹ dání lọ́jọ́ tí mo bí ẹ ló kọ kẹ́kẹ́kẹ́kẹ́. Are you mad? Tó bá sẹ́ ẹ lóògùn òde check ara ẹ wò.
But mommy, Kẹ́misọ́lá, she's my girlfriend.
Will you shut up? While I'm seated. Kẹ́misọ́lá lòun lanu tó ń pè pàkà bẹ́yìn. While I'm seated. Someone that is old enough to be your mother.
Hey! Ọ̀dà kò burú.
Ṣé o mọ nǹkan tó ń ṣe ṣá? Now, as your father, mo ń pa á láṣẹ fún ẹ. Mo fẹ́ kó stop acting. Tó bá jẹ́ pé òun ṣe ni, mo fẹ́ kó stop ẹ right now. Or else, má kọ́ ẹ lọ́mọ.
Dad, ẹ máa ṣe kí ni? Kò lè work. This is my father's house. Anybody can't stop me from entering my father's house. So, ẹ fẹ́ disown mi, ẹ wá ìwò property yín, ẹ wílẹ̀ fún Kúnbi. Daddy, màá pa Kúnbi. Tó bá tún marry, tó bá bí ọmọ, màá pò, màá pa ọkọ ẹ̀, màá pọ̀ ọmọ ẹ̀. So at the end of it all náà, ọ̀dọ̀ mi ló ṣe ń padà bọ̀ sí. So daddy, yẹn ò lè work rárá. Oh, torí ọ̀rọ̀ Kẹ́misọ́lá náà ni ẹ̀yin mummy àti Kúnbi. Ẹ ṣe wá sit me down, then nail me to the cross. Ẹ lẹ pa Jésù ni. Excuse me.
Adams! Adams! Hey! Ṣọmọ mi náà lélẹ̀. Is this truly my son?
Dájúdájú, Kẹ́mi ti sàsọmọdé. Eléyìí ò kì í ṣojú lásán rárá, ọkọ mi.
Àǹtí wo ló fi oògùn lé ọmọ yín mọ́lẹ̀? Àbí ọmọ yín gangan ní kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ wò? Ṣé mi ò kí máa sọ fún yín? Tẹ́ bá rí ní school, tẹ́ bá rí àwọn màmá tó máa ń wá wá sí school, àwọn màmá tẹ́ pọ́ tó ẹ̀yìn gan bí lọ́mọ ni. Ọ̀ tí bá bèrè lọ́wọ́ ẹ̀ bá a nípa àwọn godmother òun ni.
Mọ́mí, mo dáràn.
Now, Bimbola, I want to ask you a straight question, and I want you to be straight with me. Ọmọ tó wọnú lé, ǹjẹ́ èmi gangan ló bí fún?
Ẹ dá wọn lóhùn.
Irú ìbéèrè wo ni? Mo rò pé rí ẹ ò pé. Ìwọ ọmọ játijàti ra ni. Ṣé nǹkan mú ẹ ni? Wọ́n bá mi sọ̀rọ̀ pé kí dá orí ẹ ò pé ni. Idiot. Ẹ mọ̀gbà tó yẹ kẹ́ máa tẹnu bọ̀rọ̀ ṣọlọ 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 ṣọlọ.
Bímbọ́lá, mo dúró.
Ọ̀rọ̀ wo ló wá ń béèrè lọ́wọ́ mi báyìí? Ṣé mi lọ́mọ jọ ni? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní wò láti bí irùngbọ̀n. Káwọ̀ lọ sí kíkọ lọ yín. Ìgbà tí wọn náà wà bí èjì bọ̀bọ̀ yìí, bó ṣe ń gẹ pọ́ǹkì náà ló ń gẹ pọ́ǹkì tí ó bá ṣe pórí ẹ ti ń pa. Bó ṣe rí ló ṣe rí, gbogbo èèyàn ló kúkú máa ń sọ fún ẹ pé ó dàbí ìgbà tó ṣe ha tó bá lẹ̀ látẹnu ẹni. Iṣẹ́ kò jẹ́ ká pawọ́ pọ̀, bá ṣe máa bọ́ ọmọ wí, bá ṣe máa bọ́ ọmọ sọ̀rọ̀, bá ṣe máa sáré dùn ún, táyé ò ní bàjẹ́. Ó gbọ́n tó wí ni Ọlọ́run apá ẹ, òun apá ẹ̀gbọ́n òun tó bá lọ rò pé bẹ́ẹ̀ yẹn ni next of kin, òun apá ọmọ ṣe kíní kan, ṣé kò ti ya wèrè lójú ti ẹni?
But kò fi ìwà jọ mí at all.
So ó dìgbà tó bá fìwà jọ ẹ́ kó tó mọ̀ pé wọ́n ló bí. Ó ti ya ohun tó fẹ́ yà mọ́ wa lọ́wọ́ nìyẹn. Tó bá jẹ́ ká pẹnu pọ̀ kí gbogbo á tètè mọ ohun tá a máa ṣe sí, kó sáré kí sáré kóun náà kókó kókó kó tẹ̀lé mi, kó wọn máa wò wá pé kíní kan ló ṣẹlẹ́dẹ̀ papọ̀, kó tẹ̀lé mi, kó jẹ́ ká jọ máa sáré kiri. Àfi kí Kẹ́mi gbà, màá dí ọ̀dọ̀ Kẹ́mi lọ́la, àfi kí n bá yẹ Kẹ́mi jẹ́. Èyí tó tún wá tẹ̀ tí wá jẹ́ pabambarì ń bẹ̀, ìjọ mọ̀ pé fọmọ Kẹ́mi.
You mean ọmọ Kẹ́misọ́lá?
Yes, ọmọ ẹ̀ yẹn.
Hey!
Ọmọ tó mọ dáadáa, ó ń fẹ́, ó ń dèjì ẹ̀. Èmi wá wò pé, well, there's no big deal in that. Kọjọ máa ṣòrí ara wọn títí tó máa fi fẹ́ra wọn.
Mo ti wò pé ọ̀rẹ́ ọ̀rẹ́ àtọ̀rẹ́ táwọn ọmọ wa méjèèjì tó bá fẹ́ra wọn, ṣé mo kí wọ́n ṣe sílé? I mean, kò sí tó bá dín bẹ́ẹ̀, ilé náà ló ṣe sí, àfi easy fún gbogbo wa ni.
My son is doomed. Bimbola, you have to find solution to this problem.
Yes, I have to.
You know he's your son.
Amen.
Okay.
Ó máa kanra mọ́ mi. Tabaro dídùn ìfọ̀n ògbó, a máa ọ̀rá dẹ́kun. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀.
Hello? What's up now? How you do?
Tó bá padà máa bọ̀ báyẹn, máa fẹ̀sí ara ẹni bá bíbáyìí. Ìwọ ọmọ àlè játijàti aláìní tìjú yìí. Ah, kí ló ṣe yẹ? Mo béèrè ni. Má kí mi láyé ẹ, má tún kí mi mọ́. Ta ló ń kí? Ó rí pọ̀ mọ́ àlè ni ẹ. Èmi àti bàbá ẹ abẹ́ ẹ sọ̀rọ̀ nítòbí nùbí pé káyé ẹ má bàa parun lójijì, pé kó má bàa ṣọ́kú. Òun fẹ́ni tó ju ẹ lọ nítorí ìyókù ò lè for 3 days. Mo wá ń wá ẹ káàkiri ibi tí mo ti wá ẹ tí mo ti ponú lẹ́yìn kan ti sọ fún mi pé hòtẹ́ẹ̀lì bíbá yìí ni wọ́n wà. Ẹ́ hòtẹ́ẹ̀lì bíbá yìí lọ wà fọ́jọ́ 3 tẹ́bi àti bàbá ẹ̀ dẹ̀ ń wá ẹ.
Mọ́mì, ẹ fi mí lẹ̀ náà. Mo wà ń lé ẹ̀yin dájà àti kúnbi, ẹ jẹ́ kí n rest. Ah, mo wá sí ibà ẹ̀, mo wá rest ni now. Ẹ tún wá mi káàkiri. Mọ́mì, ẹ wọ, ẹ má disturb me, mom. Ah, please.
Kí n má wá ẹ? Òun fẹ́ gbẹ ìyá ẹ. Ẹni tó jẹ́ pé òun ọwọ́ ẹ̀ báyìí ló fi gbé ẹ dání tí ó tá à ń sọ ẹ lórúkọ. Ló wọ́n ń pè, ló ń gorí ẹ̀, ló ń pè ní ìyàwó ẹ̀, girlfriend ẹ. Are you mad?
Mom, Kẹ́misọ́lá ọ̀rẹ́ yín ló jẹ́, but she's my own girlfriend. She love me and I love her back. So mọ́mì, ẹ má, ẹ wọ, ẹ má tiẹ̀ dá sí àfihàn àti Kẹ́misọ́lá, ẹ má dá sí. She's your friend. Okay, go and treat her as your friend, but she's my own girlfriend. Ah, anybody má disturb me, mọ́mì. Ah, I love ara wa, ẹ jọ̀ọ́, ẹ fi wálẹ̀. Mom, ah, mọ́mì, big boy mi lóòótọ́ yìí náà, ẹ má embarrass me now.
Mo rò pé ṣépè fún ẹ. Ma disgrace yẹ.
Ah, na mommy, ah, mommy, ẹ embarrass me now. What's all this?
Ibẹ̀ ni mọ́tò wa.
Oh.
Ma disgrace yẹ.
Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Tó bá ro dídùn omi o, ó máa kanra mọ́ mi. Tábà ro dídùn ìfọ̀n ògbó, a máa ọ̀rá dẹ́kun. Lámi lámi fò lọ.
What is it? What's going on here? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọmọ yìí ló wá bá mi tó ní ẹ lóun kúrò nílé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan tí ó bá òun kò ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ fi yá mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Shut up your mouth! Look at this stupid thing! Look at this idiot! Ìwọ, look at this hag telling me kí èmi fi yá ìwọ. Oh, you obviously forgotten the display of ignorance that you came to exhibit in my house the last time. Òun wá ní audacity, òun sọ pé kí èmi fi yá ẹ, òun kẹ́sẹ̀ lẹ́sẹ̀ bọ̀, òun mú idiot wá. Ìwọ, did I not tell you? I warned you, but you didn't listen. I warned you, you didn't listen. Listen, I do not, and I repeat myself, I don't want to see you around this vicinity again. Ìwé mímọ́ ti sọ, ó tó ẹgbẹ́ apá ọ̀tún ẹ̀, òun ló fẹ́ mú ẹ kọsẹ̀. It's better you do what? Cut it off. I have cut you off. You are dangerous to me. You are dangerous to my love. You are dangerous to the king of my heart. You are dangerous to everything around me. So I don't want to have anything to do with you. Do not touch me. And I mean it. You listen. Mo ti sọ fún ẹ, kúrò nínú vicinity yìí. I don't want to have anything to do with you. You are not my child.
Mommy, I don't want that down. I don't want that down. I want you. I love you, Mommy.
Leave my house!
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ ká máa lọ sọ́dọ̀, jẹ́ ká máa lọ sọ́dọ̀ mi náà. Máa lọ kó lórí ẹbí wa kó wa.
Òun lọ sẹ́ni rí ẹ̀.
Ó ti tó, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Òun lọ sẹ́ni rí ẹ̀.
Jẹ́ ká lọ bó lórí ẹbí, olórí ẹbí máa bá wọn.
Kẹ́misọ́lá!
Wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́.
Kẹ́misọ́lá! Etí yín fọ́ ni.
Bímbọ́, ṣé wọn ló ń pariwo bẹ́ẹ̀ tájà bù jẹ?
Èmi?
Yes.
Ajá bu èmi jẹ, Kẹ́misọ́lá, lẹ́nu ìwọ.
Why are you screaming like a dog? What's wrong with you?
Are you mad? Ṣó ti ya wèrè? Tó ti fi wèrè kún tó ń ṣe ẹ́ ni? Mo bèrè ni, ṣé wọ́n ti fi wèrè, wọ́n ti fi kún tó ń ṣe ẹ́ ni? Ọlẹ́mi bark like a dog. Are you mad? Anyway, mo fẹ́ sọ ìtàn kékeré kan fún ẹ, torí ibi tí ilé ayé ẹ̀ ń bà lọ́dẹ yìí, beginning to the end ẹ̀ yìí, ibi tó fẹ́ end ẹ̀ sí, Kẹ́mi, mo ti rí i pé o ti fẹ́, o ti bá kọjá ipò fẹ́, o ti bà ilé ayé rẹ̀ jẹ́ pátápátá.
Historian.
Once upon a time, Ọlọ́run dá ọ̀run òun ayé. Kódà Ọlọ́run ti mọ bó ṣe máa rí kó tó dìpọ̀ dá rárá. Mo rántí pé ńgbà tá a jọ wà ní kékeré, èmi lóyún, mo bímọ o. Ìgbà tí mo dẹ̀ bímọ, ó jókòó báyìí. Ẹni tó máa sọmọ lórúkọ, òun náà jókòó sẹ́gbẹ̀ẹ́. Èmi wá jókòó next to you. Ìgbà tó dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọmọ lórúkọ, wọ́n dẹ̀ gba ọmọ mi lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ nítorí pé a jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, Kẹ́misọ́lá, wọ́n dẹ̀ gbé ọmọ yẹn fún ẹ. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Ó rí pé mo ṣe mistake. What a great mistake! Ká ní mo mọ̀ wípé àdúrà ọjọ́ yẹn, ibi tó ń padà bọ̀ wá já sí rè, má ti gbọmọ lọ́wọ́ ẹ̀. Wọ́n láwọn ọmọ yìí, wọ́n ní wọ́n á gbẹ̀yìn wa, wọ́n ló máa dáa fún wọ́n ní wípé wọ́n àti mọ̀, òun náà máa mọ̀ wá, wọ́n lá máa bá àwọn ọmọ yìí kalẹ̀. Ó dẹ̀ ń ṣàmì. Mo rántí bó ṣe ń ṣàmì fatafata náà lọ́jọ́ náà lọ́hùn. Ṣé tí mo bá wá mọ̀ wípé ìwọ lè ṣú máa wá lò láti bá yé ọmọ tí mo bí jẹ́, ìwọ ń bá Adams ní àjọṣepọ̀, ojú òde tiẹ̀, ó kì í mọ́lẹ̀, ọmọ bíbí inú ẹ̀ kì í mọ́lẹ̀, ṣé ẹ fẹ́ pa á ni?
Ṣé o ti ẹ̀ mọ̀ pé ayé ti lajú ni? What is wrong with you? Tábà wíta wíta, ó ju mi lọ now. You are older than me. So what's the big deal? O lè ṣe mother in law mi.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ọgbà ọdún 2 lọ́wọ́ mi now.
Èmi?
Yeah.
Ọdún 2 lọ́wọ́ wọ?
2 years, it's no joke. 2 years.
Kẹ́misọ́lá, ṣé ò ya wèrè? Èmi gba ọdún 2 lọ́wọ́ wọ, àbọ̀dún kan àti oṣù 2. Ẹ kẹ́tì ọkẹ́ tó bá ti wá jẹ́ pọ́dún 2, ṣé ọdún 2 tí mo gbà lọ́wọ́ ẹ̀yẹn ló túmọ̀ sí wípé you are old enough to date my son?
Business ẹ̀ nìyẹn. Anyway, listen and listen good. Sori Adams tí wọ́n sọ fún ọmọ kékeré yẹn, tó bá mọ bó ṣe máa ń kàn mí. Oh, ṣàgọ̀ ṣúgà ṣúgà.
Jésù mi.
Tó bá kàn mí lókè báyìí, tó bá mú wálẹ̀, tó bá kàn mí lókè, tó tún mú wálẹ̀.
Oh my God.
Oh, orí mi máa ń freak out. I've never seen anything like that in my whole entire life.
Ọmọ tí mo bí.
As in, it freaks me out.
Ha!
Freaks me out. Let's just settle it amicably. You can be my mother-in-law. O ti máa ń kọ́ mi jù tẹ́ pé mi ò tiẹ̀ lè fi bá anybody ṣeré. I'm telling you.
Ikú àṣemọ́dá yìí lọ fún ẹ, àrùn àṣemọ́dá yìí lọ fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ, ó máa kú ni o. Sórí ibi tí èmi àti ẹ̀ ń bá lọ yìí, lẹ́yìn pé kò kú, torí kò sí tó lè ṣẹlẹ̀. Tó o bá kú, kò kú láyè fún mi, mi ò ní gbà fọlọ́. Don't tell me to calm down. Má jẹ́ kí n gbọ́ ojú ẹ. Àwọn olórí burúkú lẹ́yìn. I'm talking about ọmọ tó ẹjọ́ bí olórí burúkú ẹ, ọmọ yẹn oyún tó ti ṣẹ́ dànù kó tó di pé mo bí Adam. Ó túmọ̀ sí wípé that is not supposed to be your first son. Àti ṣẹ́yún ṣẹ́yún ní secondary school, olórí burúkú adé institution, àti ṣẹ́yún náà ni.
Ó lọ ṣù ló ti bí mẹ́.
Má bá yẹ jẹ ẹ ló máa pè é. Ọjà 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 ọjà, ìlú ọjà, òun nìyẹn, òun nìyẹn. Ọjà ajá ní iṣẹ́ ni bí eré. Ọjà, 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 Ọlọ́run the bless àwọn méjèèjì ní ọjà ibi tá ìjọ kàn sí.
Kí ló máa ń ṣe tẹ́lẹ̀ jẹ́ kéèyàn sọ̀rọ̀? Adams, ṣé daddy ẹ̀ wá ń parọ́ mọ́ ẹni?
Daddy, wọ́n ń parọ́ fún yín ni. Báwo ṣe máa kóbìnrin? I'm an adult. Mo nǹkan tí mò ń ṣe, mo mọ̀ pé one school, so mo face education mi. So kí ni wọ́n á sọ fún yín yẹn?
Àti gbọ́, but tó bá jẹ́ adult ni, sense á sọ fún ẹ pé èèyàn kì í sọ pàgbàlagbà ń parọ́. Ẹ kò rí bẹ́ẹ̀ ló yẹ kó sọ. Ibi tèmi ti mọ̀ pé òun ṣe adult nìyẹn. O ì tí ì dàgbà, ẹ̀kan rò pé ti dàgbà ni. And of course, n tí daddy ẹ tó ń sọ tiẹ̀ náà ni wọ́n ń sọ. Wọ́n lóun kóbìnrin kóbìnrin ti pọ̀ ju ẹ lọ, kò jọ ọmọ tó ń ṣe. Ìwọ kẹrẹ, ó sì wà ní school. You see, sórí gbogbo nǹkan, one step before another. Tó bá parí education ẹ, kò sẹ́ni tó ní ọmọ kóbìnrin. Obìnrin tó jẹ́ pé ó yìí máa wá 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 wá, á fẹ́ ìṣùwọ̀ náà tó bá dé stage kan. Ní tí wọ́n sọ nìyẹn. My advice to you òun ni wípé tó bá ṣe pé obìnrin pọ̀ lóòótọ́, limit ẹ̀, so wàá fi face education ẹ̀. Ìwé táwa ò kà púpọ̀ la fi bára wa ní situation yìí. Àwa fẹ́ kẹ́yìn ọmọ wa kẹ́jìyà táwa jẹ́. Tí wọ́n bá kàwé, ṣebí wọ́n ò ní jẹ́ security, ò ní jẹ́ gate man níbì kan, ìwọ náà máa pàṣẹ ni. Ní tá à ń sọ nìyẹn. Ẹ àbí ọ̀rọ̀ mi ò yẹ? Please, sórí tó bá wá kàwé ẹ dáadáa, tó gbóyè rẹpẹtẹ, obìnrin á padà wá. Tó bá ṣe pọ́n pọ̀, limit ẹ̀. Tí wọn ò bá dẹ̀ sí, má jọ̀ tí ì sí ní láìpẹ́.
Advice mi fún ẹ nìyẹn. Ó di bọ́? Please, Adams, ṣe jẹ́jẹ́ o. Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Màá pè yín.
Jẹ́ kí daddy ẹ rí i pé o change for better. Jẹ́ kí wọ́n rí i pé mo ti advice ẹ, ó dẹ̀ gbọ́, ó ṣe bí ọmọlúwàbí. N tó wù mí nìyẹn.
Màá jẹ́ kó mọ̀ pé bá mi sọ̀rọ̀.
Ẹ bá ẹ sọ̀rọ̀ nìkan kọ́, kò tún change sí ohun tí wọ́n ń fẹ́.
Màá jẹ́ kó mọ̀ pé ṣe bá mi sọ̀rọ̀ gan.
Ẹ kọ́ mọ̀ bí kò dàbí kò change fúnra ẹ, kò ṣe jẹ́jẹ́. Ó di gbọ́, Adams.
Wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́.
Ibi báyìí, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún náà.
Oh, wow.
It's mine.
Seriously, I love you so much. Baby, kò mí kí n lọlé lálẹ́ o. Seriously.
Kò wọ́n kó lé lálẹ́.
Serious.
Èmi kò fẹ́ kó lọ. Ọ̀sẹ̀ kan aṣèwà mi bá ọ̀sẹ̀ 2.
Wow.
Ìwọ ló ní ilé.
Oh, I can't wait. Seriously, I love you so much.
Am I dreaming? What?
Adam, ṣé mummy àlè? Ah, mummy, ìyá ọkọ mi, káàbọ̀.
Ìyá wèrè! Are you mad? Tani ọkọ ṣì? Tani ọkọ rẹ̀? And you? Oh! So because I said I was spending 2 extra weeks abroad, ló ṣe feel wípé kò máa gbé oríṣiríṣi àwọn ọmọ àlè, àwọn ọmọ ẹran, àwọn aṣẹ́wó wálé mi.
Kẹ́misọ́lá, it's not.
I will slap your face! Ta ló ń jẹ́ Kẹ́misọ́lá? How dare you? Listen, boy, I was there when you were giving birth to. I was there, èmi ni mo wẹ̀ ẹ́. Ìgbà tí mo wẹ̀ ẹ́ tán, kòkòrò abẹ́ yẹn, ìgbà tó dá, mo wà bẹ́ẹ̀. Títí tó fi jiná. Tí ò bá mọ̀, so ìwọ rẹ̀ ní audacity láti pé kókó mi wálé mi. Do you know what I've sacrificed for you, this stupid boy? I sent my daughter out nítorí títí ẹ. Màmá ẹ nà mí débi pé mo land hospital just because of you. Ìwọ wá ṣe lọ́kọ̀ wá pè mí lórúkọ. Ọjọ́ tí wọ́n kọ́ kẹ́ kópa ẹtí mi sọ́lá lẹ́nu ẹ, máa pẹ́ dànù ni. Oh, maybe she didn't tell you. I am his girlfriend. And if you do not leave here in 2 minutes, I will kill you. And you, I will kill you. Ìwọ.
Kí ló dé wọ́n fi ṣe ẹ́ ni, Adams?
Mummy Adams.
Àbí Yétúndé kọ́ ni mò ń wò lọ yẹn ni? Yétúndé, Yétúndé ọmọ 16 years. Ṣé nítorí pé kò gbọ́rọ̀ sí yẹlẹ̀ lẹ́nu ìwé kankan náà, irú kan náà bẹ gbẹ̀gìrì lẹ́yìn méjèèjì tó ti dámúlu, tó ti mú gbogbo ẹ̀, tó ti ṣe ẹni tó bá rí sí wàá rò pé bóyá ti pé 21 years ni. Ọmọ 16 years ló dẹ̀ pamọ́ bẹ́ mọ́ bíbáyìí, ló pamọ́ bẹ́ ṣo fẹ́ pa mí ni? Ṣé o mọ̀ pé child abuse ni? Tí ìjọba bá gbẹ́ ẹ mú pẹ́rẹ́, 21 years ló máa lọ tí ò ní dín.
Mummy Adams, Yetunde 16. Ṣé ẹ̀rí iwájú ẹ̀rẹ́ yìí ni? Ọmọ yẹn ti mature now. Ah ah, ẹ̀dẹ̀ ń pè yẹn lọ́mọ kékeré.
Ó tètè bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ ìrànà ni. Ṣé bí irú àwọn ọmọkọ́mọ bíi tiẹ̀ yìí náà ló bá pàdé at the age of 16 gbà tó lu mú tí yẹ ò lè dànù tàbí kí wọ́n pa kọ́ wà nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀? Torí bí mo ṣe ń ba lọ pẹ̀lú ẹ̀ yìí, kọ́lọ̀ máa pẹ́ pé èmi gan máa fọwọ́ ara mi pa ẹ́ dànù ni. Torí ọ̀rọ̀ ẹ ti ń dàbí ìgbà tó fi ẹ́ ṣépè fún mi ní báyìí.
Mummy,
Ṣé wọ́n fi ẹ́ ṣépè fún mi ni?
ẹ wò mummy, wàhálà yìí ti fẹ́ pọ̀ jù fún mi. Ẹ tí n bá wà nulẹ̀, ẹ disturb mi. Tí n bá tún lọ sọ́tẹ̀, ẹ máa disturb mi. Tí n bá tún ṣe any small thing, ẹ máa disturb mi every time, every time. Wàhálà yìí ti pọ̀ jù now. Ah, mummy, ẹ free me, ẹ free me now. Ṣé tẹ́rí jí ni mi? Ẹ free me. Ah ah.
Ẹ dúró, ṣé ò ṣe pé wọ́n fọmọ yìí ṣépè fún mi? Àbí mo ṣẹ̀yàn kan ni tó ní pé òun máa gbàdájọ́ láti bí ọmọ náà? Wọ́n máa ti gba bí ọmọ mú mi. Wọ́n máa ti gba bí ọmọ mú mi, ẹ gbà mí.
Look at me, hey, look at you.
On the ones and twos, it's the world's number one DJ Ojero, Nigeria's hottest on the ones and twos. Don't stop.
What I see, all the girls hey. Boss for the boss. Boss for the boss. Hey. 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 Kí ló ṣẹlẹ̀?
Ó ọmọ yẹn sì.
Ẹ kí ló ṣọmọ yẹn? Ṣàṣẹ ń rọmọ ni.
Ọmọ yẹn fine.
You don start. Every time tó bá ti róbìnrin báyìí, ojú ọkọ̀ máa ṣe yà yà yò yò yò, wọ́n máa pa Fatima yẹn lára.
Wo, dúró, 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 wait, wait, wait. What is so special about this lady? Kí ló special nípa girl?
Ṣé o mọye babes ta rí inú club
I don't understand o.
Má fi lè fẹ́ ọmọ yìí, ẹ kò ṣe ṣìnà mọ́.
Oh, there you go again. Every time tó bá ti róbìnrin, ah, and guys, tó bá ti ṣe lé, o ní ṣe mi mọ̀, bó ṣe máa ń sọ every time nìyẹn.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ẹ má worry, ṣe rí, ó ti yé mi, ọ̀rẹ́ mi.
Ó gbádùn ọmọ yẹn.
Ó ti tán, ó ti tán.
No, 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 guys,
ó ti tán, ó ti tán, ó ti tán.
I know you got my back. Ọmọ.
Guys, ẹ ní sùúrù. See, the fact pé bóyá à ń ṣe fàájì, à ń lounge, ìyẹn ò mí pé ká má lo senses wa. For real. See, ọ̀pẹ òyìnbó fi dúdú ṣẹwà, irú wọn, ẹ̀gún tó wà lára wọn ó lé lérin. Gbogbo ejò kan ní jíjẹ.
Má máa pa àwọn òwe idiot máa pa àwọn níbi tí máa wà àtẹ̀gún àti dúdú ẹ ọ̀gá.
Gbogbo ẹ̀ jíjẹ ni.
Ọ̀gá.
Dúró, dúró, tẹ̀ dúró. Ṣé owó bàbá ẹ̀ ló ná ni? Ṣé bàbá ẹ̀ ló lówó ni?
Ẹ má ti bọ̀bọ̀ sí kòtò.
Ọ̀rẹ́, tó bá jẹ́ tán, ó máa lẹ́ lówó.
Name your price. Èló?
Ẹ ọ̀rẹ́ mi, 300 zero náà ni. Ó ní 300.
300.
Ẹ 300.
Máa fún yín 200.
Ẹ 200,000.
Tó bá gbẹ̀lú sí tí bá fi.
Ní sùúrù, chill, chill na, chill, chill. Sí, ọmọ kí mo ń fetí gbowó sí ti. Tó máa fún ní 200 yẹn, ẹ kàn fẹ́ mi ní 80, ẹ̀yẹ mú 120.
Owó àti ta ni? Owó yẹn lẹ́gùn olè náà. Ọ̀rẹ́ kò tí wà ókè.
Alpha, Alpha. Ah! Baddest!
Arábì!
Baddest!
Arábì!
Ó yá, ṣiṣẹ́ yẹn. 200 máa fún yẹn, máa wọ̀. Ẹ ṣiṣẹ́ yẹn.
Ṣé o wà ókè?
Ṣé o ní join ọ̀dọ́ gbowó àbí?
Tó bá ti boomerang, èmi ò mọ̀ pa ẹ o.
Ojúbojú eré ọmọdé láti ẹ sílẹ̀ kó gbọ́ dákun ó mi. Lámi lámi dákun ojú ṣọ́ mi láwọ̀ kó má bàa láwọ̀ gbígbóná. Lámi lámi kò lọ, mo fẹ́ mú ẹ̀jẹ̀ lámi lámi kò lọ. They call me Mujex
Metronomy. Let's go.
We started good, moved in and it needed good. True love, no need the hood. Feels like yesterday, yesterday. Thought it would never change till you started acting strange. Showed me another page each and every day. But baby, oh, eléyìí tó ti.
Hello.
You said hi, I said hi. Kí ló tún fẹ́?
Yeah, mo fẹ́ shop ni.
Tó bá fẹ́ shop, then shop. That's why you're here now.
Okay, it's like you don't understand. Mo fẹ́ ra nǹkan fún mi sí mi ni and getting here mo kò wá confused, mi mo nǹkan tí mo lè get fún wọn.
Mister, I don't work here. Tó bá fẹ́ ra nǹkan fún mọ́ sí ẹ̀wọ́ tó wá sí níbí báyìí, ó máa ti ní lọ́kàn pé nǹkan báyìí ló fẹ́ rà fún wọn náà. Don't gbá stress mi jọ torí Ọlọ́run, don't ask me any questions.
Ah, try and give me audience. Hear me out, please. Okay. Mi ì gbé pẹ̀lú wọn dàgbà. So nísìnyí mo kàn try to get close to her. So kí n máa nǹkan fún wọn bí gifts bí wọ́n máa like ẹ̀, so a lè èmi àti wọn a lè get used to each other. So àwọn ọ̀dẹ̀ ọ̀hún ṣe tó like àfi ààyè, so mi kàn mọ̀ nǹkan tí mo lè fún wọn. So mo kàn fi pé okay, being a woman, wàá mọ̀ nǹkan tí obìnrin tó máa like. Just help me out. Nothing more.
Ṣé àgbàlagbà ni wọ́n àbí wọ́n ṣe?
Ẹ wọ́n wà ní early 50s wọn.
Why I ask, ó mọ àwọn àgbàlagbà wọn kì í really jẹ nǹkan tó bá ní ṣúgà. Okay.
Alright, thank you.
Each and every day. You know I love you. I need you in every single way. Each and every day.
I'ma give me hold up. I know things are shaky between the both of us, but I need you to get a hold of yourself instead of trying to blow stuff out of proportion, 'cause I can't see me trying to meet with another lady. 'Cause it's you I think about on a daily. And Lord knows that I always keep praying we never break up, even though your friends say stuff about me running game, but you know I'm out there trying to get my cake up so I can take care of you like your parents do. 'Cause I cherish you, so make you try to. They try to, they try for the guy who really can't wait to walk you down the aisle. I know they psych you, but baby girl,
I love you. I need you in every single way, each and every day. I love you.
Single way, each and every day. I love you. I need you in every single way. I love you. I need you in every single way, each and every day. I love you. I need you in every single way, each and every day. This song is official for you.
Oh! Ah! Ah! Hey, mo mọ̀ tí vulcanizer wà lára wọn.
Hi. Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò mi ní tí mo park ẹ̀ kí n tó wọlé, kò sí nǹkan tí now táyà ẹ̀ sí left. Mo dẹ̀ rush lọ sí hospital ní wọ́n máa close by 6. It's past 5.
So,
Joshua, mo any vulcanizer around?
You sure can get any buy? Okay, see what I will do for you. Because one good turn deserves another. Wàá lo mọ́tò mi wá gbé lọ.
Eh?
Wàá lo mọ́tò mi wá gbé lọ.
Joshua, mo anybody tó lè bá mi pè, maybe I'll just Uber or something.
Mo ní kó lo mọ́tò mi kó sáré lọ síbi tó fẹ́ lọ, má bẹ́ẹ̀ fix eléyìí. Má worry.
Is this a joke? Like, kò funny now.
Mi ò mi kò ṣeré now, I'm serious. This is my car.
You don't know me from Adam, kíkọ̀ gbé mọ́tò ẹ̀ tó bá gbé sá lọ ńkọ́?
O jẹ́ tó lè jalè náà. O jẹ́ tó lè jí mọ́tò.
Okay, ẹni tó lè jí mọ́tò máa kọ́ síwájú ẹgbẹ́ mo fẹ́ gbé mọ́tò ẹ̀ sá lọ o.
O lè jí lọ, lo mọ́tò mi. Mo trust ẹ.
Are you sure?
For real. Here's my car key.
I do see you.
You have yours. So just do me a favor. The number is by. So the matter fix it now. I'll call you up.
You're going to fix it
I'll fix your tire, má worry. I'll do it for you.
No.
Take it. Mo ní kó gbé mọ́tò, má worry. Gbé.
Fún mi kì í.
Okay, fẹ́ get back.
Mo ń lọ o.
Lọ. Máa fix mọ́tò ẹ̀, gbé lọ, má worry náà.
Hey, okay.
Gbé lọ. Jẹ́ kí ẹ drop ẹ̀ sẹ́yìn mọ́tò.
Ọ̀rọ̀ ṣe. Okay.
Yeah.
Kí ló ṣe yẹn náà?
Ẹ lọ́pọ̀lọ́.
Kí ló ṣe yẹn náà?
Kí ni mo ṣe, kí ni mo rí tí mo ṣe báyìí?
Ó gbé mọ́ mọ́tò 2009 model ₦2.5 million car, ó gbé fóbìnrin tó wà lẹ́sìn ẹ̀.
O lè lówó tó bá ti mowó náà lè. Àwọn tó mowó náà rẹ̀, àwọn bá àwọn báyìí.
Ṣọwọ́ bàbá ẹ̀ dàbí mọ́tò bàbá ẹ̀ ló gbé fóbìnrin?
No, no, no.
Hey, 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 hold on, hold on. Ó gbé mọ́sù lọ. Nọ́mbà ẹ wà níbí báyìí o, ṣé o mọ̀?
Tó bá fẹ́ fake number kọ́ bọ́ọ̀lù ọ̀pọ̀ ọkọ̀
Ọlọ́pàá
ọ̀tá jẹ́ làwọn pípù ìṣá.
Farabalẹ̀, eléyìí kan, ta ló lélẹ̀? Ṣé mi
Àbí ó yà mí lẹ́nu.
Ọmọ fi mọ́tò yẹn kọ̀píà eléyìí ni.
Ilẹ̀ tọ́ ìlélẹ̀.
2009 mọ́tò.
Farabalẹ̀, tí o bá ti gbé yẹn, ó máa gbélé fèmí. Àgbà mi.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ó ti tóbi dédé lọ, ó ní pé size mi.
Ẹ ní Bóyá ní sùúrù, ó ti gbèrò. Ẹ kí ló ṣẹlẹ̀?
Má bínú, mi ìbéèrè orúkọ ẹ̀ last time kan save number ẹ̀ as helper.
Wow, helper. I think I like the name Helper. Ìwọ gan, mo ṣe broadcast Eve ní lọ́jọ́ yẹn náà.
Eve.
Yes.
Eve, why Eve? Fún mi lórúkọ mi, why to save orúkọ mi as Eve?
Yeah, ó mọ̀, ó kọ tèmi ní Adams. So mo kàn feel pé for every Adam, ó ní the Eve. So tell me save as Eve. Even in the Bible, Ọlọ́run dá Adam, ó dẹ̀ fún ní Eve. So mo kàn save as Eve náà ni. So, yeah.
Ṣé kìí ṣe pé òun try láti toast?
Yes.
Because ṣé mo pé ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti help obìnrin báyìí, ẹ máa ń take advantage ẹ̀.
See, to be honest with you, I like you.
Okay, please, can I have my car keys?
I have my key. Thank you. Onírànú ọkùnrin. Má bínú bí mo ṣe sọ̀rọ̀ sí ẹ. I don't mean to be rude. Ṣó mo ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin anyway, má bínú.
It's fine. Okay, no wahala.
What do you really want from me?
I want everything from you.
Kí ni everything túmọ̀ sí nínú èdè Yorùbá?
Nǹkan tó túmọ̀ sí ní èdè Yorùbá ni wípé mo fẹ́ wọnú ayé ẹ kí wọ́n náà wọnú ayé mi.
But èmi ò need boyfriend.
Èmi need girlfriend and ìwọ dẹ̀ ni ẹni tọkàn mi yàn.
Actually, mi ní anything against ẹ o. Torí látijọ́ tó ti yá mi mọ́tò ẹ̀ yẹn ni mo ti ń ro ọ̀rọ̀ ẹ̀. Kódà mo rò dé hospital tí mo sì lọ kí uncle mi. Mo rò ó padà bí mo ṣe ń drive lọlé. Mo tún wá rò 3 days after tí mo gbé mọ́tò wá fún ẹ. Ṣùgbọ́n mi.
Kò sí ṣùgbọ́n ọ̀kan bẹ́ẹ̀ o. Àwa la lè ní. Olúwa ló ní ọ̀la. Jẹ́ ká fi gbogbo ẹlẹ́sìn wọ̀ lọ.
Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Tó bá ro dídùn omi.
Receptionist, báwo ni sales?
Fine, fine.
Okay, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Since tó jẹ́ pé Christmas is around the corner and by tomorrow, látọ̀la lọ, a máa bẹ̀rẹ̀ sí fún àwọn customers wa ní discount. Ṣó ti yẹ? So, from tomorrow, máa san half a day ló máa bẹ̀rẹ̀ sí san. Then àwọn artists wa, they are coming tomorrow. So please, I would appreciate if you can treat them very well. Then our rooms, someone gbà for like 8K, you give them for 7K. And that of 6,000, wọ́n máa gbà for 5,000.
Okay, ma'am.
Ṣó ti yẹ? So, mo gbàgbé, this man in room 202, he made a complaint. Only, yeah, I think he requested for Hello.
Manager.
Hey, Fúnmi, ojú ẹ̀ rèé.
Ojú mi rèé, mú mi rèé.
Ó ga o. Paul.
Mo mú abẹ́jà rẹ̀. Anyway, Adams, this is Ronke, my cousin. Ronke, this is Adams.
Hello, Ronke. How you doing?
Òun ló manage.
Nothing much. How you doing?
Òun ló ń manage hotel yìí fún daddy.
Thank you. All right.
Daddy wà rà.
Yes, ó wà lọ́fíìsì lókè ń bọ̀.
Okay,
Okay, I'll just.
So, make sure account tí mo béèrè lánàá, o fún mi ní breakdown yẹn tán. So just give it to me. You come meet me in my office.
All right.
So, fún mi ní proper account.
I'll deliver it immediately.
All right, I'll be expecting it.
Okay, ma.
Thank you.
Okay. Yeah, kí ni salary mi?
45K.
45.
Yes.
Let's see. Okay. Tí bá fún ẹ ní bí 70,000, o kò fi ṣe weekend.
Ah, ṣe nǹkan o.
Sure.
Are you serious?
Yeah. Kò máa fún ẹ náà ní then bóyá let's see how it goes. Bóyá kọ̀kọ́jọ́ wà èmi àti ẹ.
Ìyẹn náà dára.
O sure. Má máa mú ẹ ń báyàwó mi sọ̀rọ̀, mo kọ̀ ìwọ bá wù mí kí n fẹ́. Kí n fẹ́ sílé. Ó fine jù lọ náà.
Eh?
Wo mo ṣe ń wo èyí ẹ kíkọ sí ẹ mo ṣe kọ kókó fi bọ́tà pa ẹ lára ṣó yẹ kí n fi ẹ sáàrin bread kó fi ketchup sí ọmọ kó garnish ẹ hot dog kí wọ́n wà níbẹ̀ kí wọ́n á jẹ.
Ah, èmi gan wà lákọ̀, mo wà for eating kẹjẹ ní kẹ you talk.
For sure.
Yes now.
1% nǹkan sí ẹ létí. So, ó máa ṣẹlẹ̀. Fílẹ̀ fún nọ́mbà mi kó.
Yeah. Okay.
Má jẹ́ kí ìyàwó mi ó ti yẹ, just between you and I.
Lámi lámi ẹ̀ṣọ́ mi la ó, kó má lámi àróró. Kí jìmèrè ẹ̀ṣọ́ gígùn lè kó má gùgì aládé. Asán lórí asán, òfò máa lórí òfò. Igi súnmọ́ kí yeyeyeye lọ́bọ̀ rẹ̀ ṣe ń pidán lọ. Adùn àfẹ́jù ló ń pa.
Jọ bá mi check gbogbo àwọn components tó wà ní under fundamental human rights yẹn jọ.
Mo busy, mo bá cousin mi sọ̀rọ̀ jàre. Ọ̀gá, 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 ọ̀gá. How far, wetin dey happen now? Just dey flip through the pages of the book. How far? Picture ló ń wò ni.
Oh, I cannot come and kill myself. Ọmọ ìwé yìí ò yé mi gan, kí ló ń ṣẹlẹ̀ gangan kò yé mi o. Ó kàn gbọ́ ẹ̀ kàn plain, ojú yẹn ti clear jù. Kò wọ́pọ̀ rárá. Mò ń tọ́ láti force ẹ̀, mò ń nu mọ́, mò ń wipe memory card yẹn, mò ń clean yẹn, mò ń format, kò wọ́pọ̀ rárá. Ọmọ bóyá tí mo bá ti rí bí i NSC àbí vodka tó tutù pẹ̀lú kọ́bì, ọmọ kọ́bì yakéléṣì, kò yí ẹ. Bá ṣe ẹ̀rú nǹkan báyẹn, ó máa bí a system máa wà òkè, ó lè reboot.
Kọ́lá. Tó bá gbaṣẹ́ awòràwọ̀, ó máa tà gan. Ṣé ó dàbí ẹni pé owó inú mi, ó dẹ̀ gbé nǹkan tí mò ń gbé sínú, ó dẹ̀ gbé jáde. Inú mi gangan ló sọ yẹn.
Ọ̀rẹ́ mi.
Ìkíní yóò wọrí wo. Èmi máa kàn ń kún ẹni wo. Èèyàn ni mò ń yà.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Mi ò rí gbogbo eléyìí.
Àti ìwọ náà, ìwọ náà kúnwèé.
Àwo olórí oko rèé, òun ni mò ń kùn yìí.
Wọ́n ń ṣìwé, wọ́n ń kúnwèé. Ó yá, jáde lọ bù nǹkan mú gbà náà.
Orí ẹ̀ gbogbo rè.
Orí ẹ̀ gbà.
Ẹ má dá mi dúró gẹ́gẹ́ ń. Èmi lọ ìwọ làwọn bàbá olóró.
Obì o.
Alaye orin.
Gbà, ẹ já lọ mú nǹkan.
Ẹ̀yin guys, Ẹ̀yin guys, see, take a pill and chill.
Ò ní kú fún mi.
Ṣé ti rí? A ní test lọ́la, and this test is carrying like 30 marks.
Ìgbà yẹn tún kọ́.
And you know this lecturer does not take it lightly with dollars.
Ṣàlàyé fáwa.
Tí o bá ti pass the test yìí, is very very inevitable wípé èèyàn máa fail course yẹn. Now my point is, you need to bury your heads in this book. Kẹ́ study ẹ̀ dáadáa, kẹ́ dẹ̀ prepare for test tàdé lọ́la. Tí ẹ bá ń fara wé bọ̀bọ̀ yìí, bàbá ẹ̀ lówó, òun náà wà òkè, bàbá ẹ̀ wà connected, òun náà ní connection. Virtually gbogbo lecturers tó wà nínú campus pátápátá ló mọ̀. Wọ́n dẹ̀ máa ń dá sí tuntun náà. Owó títí yín, owó epo, oil and gas. Ẹ lówó, bàbá yín ò lówó.
Ìwọ ló ń bá wí o.
Wọ́n fowó rán yín wá sí school kẹ́kàwé. Ìwọ ń study ṣe kó máa study fún exams tó ń bọ̀ àti test àní lọ́la. Ìwọ ni wọ́n fẹ́ lọ mu vodka, ìwọ ni wọ́n fẹ́ lọ mu NSC, ìwọ ni wọ́n fẹ́ lọ mu kinní kan.
Ṣówó ẹ ni mò ń ná ni? Ṣé òun fẹ́ lọ rọtí fáwọn tèmi ni? Tó bá mú jókòó kàwé, wọ́n á pass, máa pass. Ẹ̀gbọ́n.
Sí nǹkan tí mo sọ fún yín ni àbí kẹ́kẹ́ bury your head in.
Let's be sincere with each other. Ṣé mo kó yẹ ká máa ṣe?
Hi guys. Hi.
Ajia.
Jamal. Where? Mo ti kàtó ó ṣe gan. Thank you so much. All right, hey guys.
Yeah.
Ẹ máa enjoy ara yín.
Go take care.
All right.
Ọ̀rẹ́, o ti ń ṣẹ̀ mí o.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Ó mọ̀ pé mi àti ẹ close now, ó mọ̀ pé we dey run things together. Ó yẹ kó já mi tán pé ọmọ alájà ó ti wà lórí iṣẹ́ yẹn. Èmi mọ̀ pé gbogbo book, gbogbo handout ọlọ́njà yìí, packaging ló bá dé.
Tí bá sọ fún ẹ, o ò ní gbà mí gbọ́.
Pé
Gbogbo format tí mo mọ̀, gbogbo ìmọ̀ tí mo mọ̀ lórí pé ká gbé obìnrin, ká jẹṣẹ́ ọmọ. Everything tí mo mọ̀ ni mo lò lórí ọmọ yẹn. Bí mo ṣe ń ju àdá mi sókè, pẹlẹbẹ ló mú wálẹ̀. Ọmọ yẹn ò gbà.
Wo wo wo, mo mọ̀ pé kò lè ever gbà fún mi because èmi gan try ọmọ yẹn. Kò dẹ̀ sí ọgbọ́n tí mo ní in my arsenal tí mi ò try láti get ọmọ yẹn, mi ò get it. Yeah.
Ṣùgbọ́n tí o bá ti gbà fún everybody náà, kò lè gbà fún wọn. Tí o fi lè gbà fún àwa yìí. Kò lè gbà fún wọn.
What are you talking? See, ọmọ yẹn ó wà very very religious. Tó bá wà nínú lecture room, tó bá pèrun, ó máa já lecture yẹn, ó máa lọ kírun. Tó bá kí zubi láàárọ̀, tó bá tún di 2 o'clock, ó máa lọ kí zuri. Tó bá kí zuri tán, tó bá tún lọ kí asri. Tó bá ti di 7, á lọ kí Magrib. Tó bá ti di 8, ó máa kí ìṣá. She is so religious.
Kí ló dé?
Ẹ wo guys, ẹni sùúrù ẹ pé kò gbà fún ẹ, kò gbà fún ẹ yìí, ó rí bákan létí mi. Mo lè nà ó.
Pause.
Akin, ìwọ kan lè àti ẹ gbà pé Jamal pé ó tiẹ̀ ah ó yá, ẹ̀wọ̀n tó máa ṣẹlẹ̀, máa jẹ ọmọ ẹ̀.
Ìwọ Adams.
I go chop that.
Kò possible.
Obi o, Obi o, ṣo mọ̀ pé anywhere you go, I follow you.
My guy now.
I always got your back. But ṣó lórí ọ̀rọ̀ ọmọ yìí, I mean lórí títí ọ̀rọ̀ ọmọ yìí, na one way o, na road block, kò sọ́nà ń bẹ̀ gbà bẹ́ẹ̀.
One way ní sẹ́ẹ̀ kò lè work because ọmọ yẹn ó wà very very religious and I do not see any amount of money you gonna spend on that girl, you will never win that girl. Kò possible. I'm telling you, nǹkan tí mo mọ̀ ni ó dá mi lójú.
Farabalẹ̀.
Yeah.
One way road block. Ẹ máa jẹ ọmọ yẹn. Let's make it fun. Ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ à please bet máa jẹ ọmọ yẹn. Ta ló lówó ńlẹ̀ kókó? Ẹ ní sùúrù, tí n bá tún wá jẹ owó yín tán, màá tún ṣayé fún yín, mo promise.
Okay.
Mo kàn fi kọ́ yín lọ́gbọ́n ni.
Okay. Ó máa ń ṣẹlẹ̀. Fine, I love games. Jẹ́ ká ṣe báyìí.
Èló ló ní?
Máa gba 80,000 owó school fees session yìí lọ́wọ́ pọ̀ sí mi lọ́la.
Lọ́la.
Tí má fi lè rà láti yẹn gbàrà báyìí, máa transfer sí ẹ. Jẹ́ ká ṣe bẹ́ẹ̀, 80,000 naira.
Hold on, 80K àbí?
Yeah.
Tó bá win bet yìí, ẹ mi máa kó 160 lẹ̀, that's máa double owó ẹ̀.
Yeah.
Ṣeré, ah, ọmọ, ah, máa ń gbádùn gbogbo ẹ ṣọrí lórí level yẹn. Èmi ń sìn àjọ nílé wọ́n fún mi ní 80,000 tiẹ̀, wọ́n kó 160 wá fún mi. Ẹ tó bá ti jẹ máa kó fún wá fún mi 10%. Ó tán.
Deal.
Ẹ tí gbọ́ gba 10%, èmi ò sí bí mo sí mo Àlàyé.
Deal. Deal.
Wọ́n ìyàwó mi, ṣorí ìwọ ni mo lọ gbélé wá fún. Anything tó bá ti fẹ́, wọ́n ṣàrà mú síbẹ̀, ṣó ti gbọ́?
Kí ló dé, ìyọkọ mi? Tí bá ní mo fẹ́ lè, ẹ máa ti sáré ṣe. Tí bá ní mo fẹ́ yẹn, ẹ máa ti sáré ṣe. Everybody nínú family, tí bá ti sọ pé mo fẹ́ ní ìsìn báyìí, gbogbo ẹ̀ lẹ́ máa ṣe. Kí ló ṣẹlẹ̀?
Ah, ọmọ ipò special sí wa gan. Ṣorí látìgbà tó ti wọnú life àbúrò mi báyìí ní life ẹ ti change pátápátá. Èmi mo mọ nǹkan tí mò ń sọ ọ́.
Ẹ wo àǹtí, Olúwa ló ń Ṣọlá, kò ń ṣe àǹṣọ́ láwọn ìwà kan tí Adams máa ń wò kí n tó mì tẹ̀ tí ò kí ń wù mọ́ ni.
Ó yẹ jẹ́ ká fi sẹ́nu ká dákẹ́, jẹ́ ká pa yẹn tí o. Títí èmi ní pé ìgbà tó ti wọnú life ẹ ní life ẹ ti change, má worry. Ṣorí anything tó bá ṣàtìfẹ́, mo fẹ́ kó mu.
Ẹ wò, trolley yìí, ẹyọ kan lè tó mi. Ẹ máa lọ bá mi lọ ọwọ́ mẹ́ta wá sí.
Mẹ́ta? Ẹ jẹ́ ká ṣe ní gbogbo ètò fẹ́ náà, má worry, agbára Ọlọ́run ká. Ok, ṣọlá ìdí tẹ́lẹ̀.
Wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Lámi lámi fò lọ o,
Anyway, mi ò like jẹkújẹ náà.
Ó máa kanra mọ́ mi. Tábàrò dídùn ìfọ̀ o, a máa ọ̀rá dẹ́kun. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Lámi lámi fò lọ o.
Aminat, oh baby.
Yes. Yeah.
Báwo?
Wow.
Ṣùgbọ́n
I'm trying.
Aminat.
Yeah, Adams.
Àwọn aṣọ tó kàn máa ń wọ̀ yìí, ó kàn fi ń bu ògo ẹ mọ́lẹ̀ ni o. Ọlọ́run fún ẹ lógo. Mo enjoy ara mi gan ni.
Èmi náà kọ́, Ọlọ́run ni. Ṣó ti rí kí n má parọ́, ó kàn ó ń ṣe mí ní kàyéfì bákan, kò tiẹ̀ yé mi. Èmi náà ṣáà wò, báwo ló ṣe ṣẹlẹ̀ èmi o, Adams o, as in kàn wò ó dàbí àlá because a lot of àwọn ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n ti try gan o. Pé àwọn fẹ́ fẹ́ mi, mi tiẹ̀ dá wọn lóhùn, most especially Jamal, ó gbìyànjú gbìyànjú, but mi tiẹ̀ fún ní face. Even our lecturers, àwọn gan gbìyànjú, some of them pé ah, mo kàn máa so wọ́n á báwo ló ṣe ṣẹlẹ̀ Adams èmi, ah, Aminat Adams. Anyway, Olúwa ti fẹ́ ni, but kí n má parọ́ ná, èmi náà mo like ẹ̀, so bóyá nǹkan tó really fà á nìyẹn.
Ó mọ̀ pé èmi gan fúnra mi, àkọ́dé èèyàn ni mí.
Really?
Ọlọ́run dídì dá mi specially ni.
Ah.
Mo dẹ̀ gbádùn ẹ̀ gan náà.
Ah, yeah.
Mo fẹ́ fẹ́ ẹ ni.
Really?
Mo fẹ́ fẹ́ ẹ. Wáyé pé tó yẹ tiẹ̀, wo mi lo gbogbo earrings yẹn mọ́, mo ti stop.
Yeah. Ó rí pé bó ṣe wà yín sìn, gbogbo look yẹn, gbogbo ẹ̀ ó dáná, gbogbo beard ẹ̀, gbogbo ẹ̀ ló fine, ló fit ẹ̀ yìí sìn.
O like look ìyá mi.
Beard ẹ̀ gan mo máa ń kó jẹ ní, you get.
Má padà dà fan.
Àbí bó ṣe dá nìyẹn.
Mo ń bọ̀ few minutes jọ.
All right, no problem.
Hello Jamal. How far now? I know say you go don vex. Má bínú kí mi meet up lánàá. Mo jáde ní èmi àti Alájà. Ah ah, Alájà mélòó ló mọ̀? Aminat, of course. Yeah, a jọ wà lánàá ni, a sì jọ wà gan báyìí. Ṣé mo fẹ́ fún ẹ lófo ni? Ok, dúró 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 náà. Ṣé ìwọ àti Akin àti Kọ́lá lẹ jọ wà? Confirm. Ẹ̀yà kí Alájà, kí ọ̀rẹ́ ẹ̀, Alájà, Jamal.
All right.
Hello?
Bójúbójú o, eré ọmọdé.
Ṣé ẹ ń jẹ́ ara rẹ̀?
Really, in fact, mi tiẹ̀ mọ̀ mo ṣe fẹ́ express ó kàn ó ṣàn yà mí lọ́nà mọ̀ pa ṣé ìwọ náà as in In fact, tiẹ̀ in fact.
Pé èmi náà lè lé ké bóyá ṣẹlẹ̀. Mo gbádùn ara rẹ̀.
Ẹ mo wà okay, mo wà.
Ẹ ó yé mi.
Mo wà lóòótọ́. Má pẹ̀ padà. Má pẹ̀ padà. Ẹ káàsán Alájà. Ṣé kò sí?
Rárá o, èmi àti boyfriend mi la jọ ń bọ̀ nsìn, ó dẹ̀ dé bíbá, ó dẹ̀ sá padà lójijì, kò tiẹ̀ yé mi, so mo ṣáà.
Sá padà, ṣé kìí ṣe pé bí ẹni ìdí nǹkan kan nínú room àbọ̀ jí nǹkan?
Rárá, àwọn ò jí nǹkan wá, gbogbo nǹkan ta kó wọlé la kó jáde padà.
Ẹ àwọn tó tiẹ̀ ń ṣiṣẹ́ ń bínú, àwọn staff àwọn kì í jí nǹkan. Daddy mi ló ní bí.
Ẹ yeah, that's Room 10, room 10 la wà.
Room kílẹ̀ lẹ̀ wà náà? Room 10.
Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Tó bá ro dídùn omi o, mo máa kanra mọ́ mi. Tá bá ro dídùn o, a máa ọ̀rá dẹ́kun. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Kí lámi lámi ẹ̀ṣọ́ mi lá o, kó má lámi o. Kí jímèrè rẹ̀ ṣọ́ gígùn yé, kó má
Hello.
asán lórí
Hello.
Mo wà tọ́lẹ̀tì ni, mo lọ tọ́lẹ̀tì.
Oh, okay. Ṣé wà okay ṣá?
Ọ̀ wà okay.
Kò dẹ́ ṣe pé bẹ́ẹ̀ wá nǹkan kan abẹ́ need anything.
Kò sí rárá.
Okay. All right.
Adélájà, nǹkan tí mo torí ẹ̀ pè ẹ́ kò jẹ́ nǹkan méjì bí kò ṣe ọ̀rọ̀ àbúrò ẹ̀. I mean your brother, Adams. Ó kú mọ̀ pé láti ilẹ̀ náà bíi mentor ló jẹ́ sí. Gbogbo nǹkan tí o bá ti ń ṣe, òun lòun náà máa ń fẹ́ ṣe. Tó bá wọṣọ, á ní, "Ah, daddy, irú aṣọ bọ̀dá alájà yẹn ló ń fẹ́ wọ̀." Tó bá gẹrun, á ní irú irun bọ̀dá alájà yẹn ló ń fẹ́ gẹ̀ o. Ṣé wàá rí Adams tó mọ̀ nígbà yẹn is a different person now. Gbogbo ìwà Adams pátá ló ti change. Ǹjẹ́ o mọ nǹkan tó ń pè ní gigolo?
Ẹ̀gbọ́n mi, ó dàbí ìgbà pé àwọn tí wọ́n máa ń ní sugar mummy, something like that, àwọn náà pè mí.
Gigolo yẹn gangan ló ń ṣe. Ṣé báwọn gigolo àwọn tiẹ̀ máa ń ṣe láti fi gba owó ni? But kò ń ṣe ọmọ tèmi o. Owó tèmi ló tún máa mú, ló tún máa lọ kó fún wọn. Kò wá mọ̀ọ́yàn kan lèèyàn ò kí ń gorí ẹ̀. Ọ̀rẹ́ ìyàwó mi ó ń fẹ́, àdọ́ta náà ó ń fẹ́, ó ń fẹ́ ìyá, ó ń fọ́mọ. Kò wá sí ẹni tí Adams tí ò lè kẹnu sí. Kò sẹ́ni tí ò lè gun aya ẹ̀. Adélájà, I want you to help me. Mo fẹ́ kó bá mi bá sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń báyàn sọ̀rọ̀. A lè lajúlẹ̀ báyìí kí tálùbọ̀ kókó wọ̀. You know he's your brother.
Ẹ̀gbọ́n mi, ṣé ẹ rí ọ̀rọ̀ Adams kò ní òsì mi èyí tètè sọ lẹ́yìn nítorí Kúnbi tí wàá bá mi rí nígbà kan tó explain àwọn nǹkan báyìí. Ṣe rí ẹ̀yin lẹ́kàn fojú wo bíbá yẹn pé nǹkan yẹn new, is not new. Ṣe láwọn most àwọn boys tó máa ń tàn sí nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Bó ṣe kò rí ẹni tó kọ̀ jábòrò ti wà tó jẹ́ ọmọ tìyín, òun là máa pè tá máa bá sọ̀rọ̀, òun là máa bá wí. Then kò ń ṣe nǹkan tá a máa sọ pé a fẹ́ fi iron hand mú. Kò bá bìrì kan pé a fẹ́ ṣe lágídí, a fẹ́ bá wí, a fẹ́ sọ́ dìjà, tó bá sá kúrò nílé, tó bá sá lọ́tà, how was you nǹkan tá à ń rò lọ. So the only thing we can do is pé just let me call him and sit him down. Kí n pe jókòó, kí n bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí sọmọlúàbí. So dẹ̀ possible tí n bá bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó change.
Than pé ẹ kíníkan kíníkan, don't do it, kàbẹ̀ sí ní fi iron hand mú kó má lọ worst ju nǹkan tí mo sọ. Mo ń try àti jẹ́ kí understand pé gbogbo ẹ̀kọ́ ni a máa fi ọwọ́ agbára mú ẹ̀gbọ́n mi. So máa pè jókòó, máa bá sọ̀rọ̀.
Thank you. Adélájà, sórí tó bá wá lè ṣe nǹkan tó sọ yìí, tó bá lè ṣe fún mi, inú mi máa dùn gan. Ìwọ má worry, tó bá jẹ́ tówó ni, you just ask me, I'll give you. Hmm?
Àbúrò mi ni, kò ní ìdí pé bóyá ń fún mi lówó àbí anything. Ohun tí èmi náà lè ṣe fúnra mi ni. Tí ó bá yẹ pé ibi tó yẹ kí èmi náà náwó sí lérí àyẹn ni, èmi náà try láti ṣe. Tí ó bá dá fábúrò mi, dá fẹ́mi náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má worry, so.
Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe.
Àmín, àmín.
Kí n tó gbàgbé, wọ́n ní tó dùn ní ló ń pọ̀ lọ́rọ̀ ẹni, ìyẹn mo kọ́ fi kọ́kọ́ sọ ti Adams.
Ti Adams.
Ah, bàbá Saka tó wà ní tó bá wa mójútó lè daddy, ó pè mí ní àárọ̀ yìí pé ṣáà gbàgbé ti ọdọọdún tá a máa ń renovate ilé daddy wa, tá a máa ń tún paint. Òun ló jí pè mí láàárọ̀ yìí pé ṣé àgbàgbé o, pé aláti tètè wá renovate ọdún tí ń bọ̀ mu. But tó wọ́n ní gbogbo bills tí ó bá jọ mímí àti ẹ̀, mo ti sọ fún ọ náà pé màá handle ẹ̀ àti tọ̀dọ̀ tiẹ̀ náà.
No, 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 no. Kí lẹ mean? Ṣé pé àwọn a máa renovate ilé yẹn this year, àbí? So part ọ̀dọ̀ tèmi mi wà níṣẹ́ ní tẹ́ńbẹ́.
You're my brother. Kí ló wà ńbẹ̀?
Ẹ̀gbọ́n mi, ọ̀tọ̀ ni sàárà ẹni tó wà láyé, ọ̀tọ̀ ni sàárà ẹni tó wà lọ́run. So ẹ̀hún ẹ̀ tó bá yẹ kémi ṣe fún sàárà ẹni tó wà lọ́run, ẹ̀ kémi náà ṣe kí n bá lè lálùbáríkà yẹn gbà. Ṣe tó bá yẹ pé tap yẹn nìkan péré lè máa ra tún ṣe lérí àtèmi, ó pè mí.
Sórí èyí tí mo ní kó ṣe gangan ni kó ṣe fún mi. Tó bá lè yanjú ẹ̀ fún mi, ah, Adélájà, nǹkan tí màá ṣe fún ẹ, ìwọ gan ní bílí rẹ.
Ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹ fi nǹkan bẹ́ẹ̀ lẹ̀ o. Àlùbáríkà lèmi sọ̀rọ̀ nípa yìí o. Ẹ jẹ́ ń ṣe tó bá yẹ kémi ṣe lórí ti bàbá, kì í ṣe àlùbáríkà yẹn kó lè bàjẹ́ tèmi náà.
If you insist, no problem. What do you care for?
Adams kọ́.
Ọ̀ kò sí lẹ́sìn.
Sílẹ̀, ok, kò sí wàhálà. Tó bá sí wàhálà.
Mo pàdé mi, kọ́kọ́ fún èlé ní school fees ẹ̀ padà nù, fún ní 80 b ẹ̀ padà.
Lóòótọ́.
Ó ṣe ọ̀rẹ́ mi, ìrònú tí mo.
Jọ yẹn òun lẹ́nu òun ṣe bí Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ ìgbà pé pákó ń dájú ẹ̀ ń dà kó tó fún school fees ẹ̀.
Ó mọ̀ pé ká ní pé mi ni mo ò ní fún ẹ lówó kankan, mi ò ní fún ẹ, mo ò ní dá owó ẹ padà fún ẹ kọ́bọ̀, ò ní rí gbà.
Mo mọ̀ pé ìwọ dájú. Ó ṣe jàre ọ̀rẹ́ mi, Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò.
Mo sọ fún ẹ, n yóò lè bá mi bet. Alájà, mo sọ pé máa jẹ́ alájà, mo sọ fún ẹ. But by the way, 160 tó kù lọ́wọ́ ẹ, ṣó ti yẹ? Yọ 10% ẹ̀ kúrò ń bẹ̀.
Ó máa yọ 10%.
Èmi ńkọ́. Máa ń ṣe ẹ náà. Kí ló máa ń ṣe ẹ náà? Ẹ.
Ìjọba máa ná náà ni, calm down.
Máa ṣe báyẹn.
Ìtò wá kù, ìwọ, èmi àti Jamal, àwa lọ ṣayé. Òun ò sí níbẹ̀ for the weekend. Ẹ kó máa lọ.
Ẹ ṣòrí ń sìn, ṣòrí nǹkan tá à ń sọ, gbogbo ọjọ́ yẹn nǹkan lẹ́nu lẹ́nu lẹ́nu.
That was trust.
Idiot.
Ẹ wo gbogbo yẹn ò kan èmi.
No, no, wait, wait, wait. On his behalf. Ṣé mo pé náà wọ́n máa ń jíjà alẹ́ kan, ó kàn máa ń draw back. Kò lè pe squad yẹn, ò lè pe wọ́n ti mọ̀ kọ́ àná ẹja ṣàgbé.
Àjọ máa lọ ṣayé náà ni.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Torí tiẹ̀ ni o.
Don't talk.
Torí tiẹ̀ ni o.
Ẹ wo, ẹja fi gbogbo a máa lọ. Ẹ dúró, dúró, dúró. Adams.
Yes.
Ṣe rí, a fẹ́ lọ ṣayé àfi lọ ṣayé yẹn, ẹja gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Adams, sórí bí ogun Jẹ́ríkò alájà ṣe wó, bí kòkó pọ́ọ̀tù alájà bó ṣe fọ́, sórí bó ṣe jó omi inú àgbè alájà mu, sórí gbogbo analysis yẹn, èmi fẹ́ gbọ́.
Ó fẹ́ gbọ́ gist.
Mo fẹ́ gbọ́.
Ó sọ fún yín pé ẹ lè, ẹ lè. Bàbá ni bàbá ń jẹ́, ṣó ti yí ẹ?
Mo ṣe wá ń gbà pa àlè báyìí.
Alájà, alájà, mo fọ́ alájà. Wo Jama, ẹsẹ̀ alájà ó fẹ́ kán sí mi lọ́wọ́.
Abiyamọ o.
Ai! Window tí mo kẹsẹ̀ alájà sí, jẹ́ pé window 7 ni. After iṣẹ́ yẹn, á di window 8. Gbà fún sọ fún ẹ. Tó bá ń gbọ́, tó bá ń gbọ́, alájà, alájà, ọ̀gbọ̀n alájà fún mi ní tuntun tó bá dó.
Jama.
Alájà.
Jama.
Fi ilẹ̀ jẹ́ bá Jama sọ̀rọ̀.
Filẹ̀ jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Jama, mo fọ́ alájà. Ja, wo alájà, alájà ta ètò. Mo kún alájà. Kí ló ṣe ẹ́ lójú náà? Nǹkan kó sí ẹ lójú ni. Kí ló ṣe é lójú?
Ọ̀rọ̀ cost tí à ń sọ
Báwo ti kò jẹ́ mi.
Ọ̀rọ̀ kọ́ọ̀sì wo lẹ́ ń.
Máa bọ́rọ̀ ẹ lọ, tó ti gbọ́. Ṣùgbọ́n kinní kan tí mo mọ̀ tó dá mi lójú ni wípé ẹlẹ́dàá mi àti Ọlọ́run tí mò ń sìn á fìyà jẹ.
Ewo ẹ̀ ń wò, alájà ṣe pé.
Kò sí kókò jáde, kò sí kò sí.
Confirm, I know. Oh sure.
Sáré bá mi ṣe transfer 80,000 padà sórí.
Alájà ó ṣe pèsè o ò gbọ́ ni sọ́sọ́.
Adams, ṣòro mo rí pé láti kékeré èmi àti ẹ close gan. Then closeness èmi àti ẹ fẹ́ lè sọ pé within the family òun ló tight jù. Kò sí anything tó lè máa ṣẹlẹ̀ sí ẹ báyìí, you always call on me. Inú mi dẹ̀ máa ń dùn, máa appreciate kankan lára ẹ pé tí máa ń fún ẹ ní advice, o máa ń take to it and ó dẹ̀ máa ń fún ẹ ní good result. Sórí ìgbà tó ṣe kéré tó wà ní secondary school, tí dáàdi yín fún ẹ lówó school tí ò san tó ná jẹ, ṣé o pé mi ló wá bá? Tí o wá bá mi ṣàlàyé fún mi, ṣé o pé mi fẹ́ gbọ́n mi?
Yes.
Mo dẹ̀ try possible best mi, mo fún ẹ lówó yẹn lọ fi sanwó school ẹ. Náà sì Ọlọ́run ti wá ké, ìwọ náà ti wá ń dàgbà, ti wá ní change díẹ̀ lọ́wọ́. Change díẹ̀ díẹ̀ nínú ọ̀pọ̀ ìgbà wọn náà lónìí, ọ̀pọ̀ ọ̀sẹ̀ náà ló ṣe náà. So ṣé ìgbà tó wá ń dàgbà tó wá rí tọ́rọ́ kọ́bọ̀ jájẹ yẹn, ṣé sìn ilé ẹ̀kọ́ máa wà kí wà àwọn wà òṣì tó ń wí káàkiri? Now Kúnbi wá bá mi, dádì ẹ̀ náà pè mí, same thing làwọn méjì yẹn bá mi sọ. Kí ló rí gbà nínú pé kó máa fẹ́ ìyá, kó máa fẹ́ ọmọ, kó tún lọ sílé wọn, kó lọ kí wọn, kó rọ́mọ ọ̀dọ̀, kó kọjá kí yẹn má ti wọ skimpy ni wàá ti máa lè mú káàkiri, bó ṣe máa wọ pátá ń dè lọ máa lé káàkiri. You don't need it. Ìwà kí wà ní ẹwà òṣì nìyẹn náà. No, sórí ọmọ onígbàgbọ́ gidi, a good Christian ó gbọ́dọ̀ ní ẹ̀kọ́ Bíbélì. A good Muslim náà bó ṣe wà yẹn, Kùránì gbọ́dọ̀ jẹ́ ìtọ́sọ́nà àti nínú ayé ẹ̀. Ká tí máa sọ pé culture tiwa gangan tó jẹ́ Yorùbá, culture wa ò gbà wá láyè àwọn ìwà játijàti òṣì tó ń wù yẹn. Kí ni wọ́n ti gbọ́? Òun bá yà sùn, òun bọ́mọ sùn. Ṣé ìwà nìyẹn àbó ṣì? Ègún ni fẹ́ni tó bá bá ìyá àtọmọ sùn. Ègún ni. Ẹ look at you. Bóyá àwọn ègún èpè náà ló ń jà ẹ́ dísìn tó kó yẹ méjì sétí tó rìn kiri báyìí. Àwọn ẹgbẹ́ tí wàá bì kan, wọ́n ti ń kọ́lé, wọ́n ti ń ṣílé. You are there going up and down, òun ṣòṣì, òun fẹ́yà, òun fọmọ. It's not good. Kò dáa.
But uncle.
Ah.
Ẹ kílẹ̀.
Yà, báwo ni?
Mo wà okay.
Báwo ni bí lọ?
Ẹ má bínú pé mo pẹ́. Oh, ẹ káàsán.
Adams tí mo sọ, àbúrò mi.
Oh, àbúrò yìí tẹ máa ń sa ìlélẹ̀.
Hello.
So meet my wife.
Wọ́n ti bá sọ̀rọ̀ yín fún mi tipẹ́. Ṣé wàá okay? Alright, ẹ jẹ́ kí n
Tí bá ti ṣe ìjọba sí máa ti ẹ̀ ń jáde.
Alright.
Wọ́n lè jẹ́ kó
Okay. Alright. Yeah.
Á pẹ́ o. So bí ṣe ń sọ̀rọ̀ mi lọ. Kò ní dá fún ọmọ àlè mi lórí burúkú yẹn. Kí ló ń wò yẹn? Àbá.
Lámi fò lọ o, wọ́n fẹ́ mú àjẹkọ́. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú àjẹkọ́. Tó bá ro dídùn omi.
Ààrẹ wo lọ́sàn-án Adams? Fún mi ò kí n wálé ní náà, kí ló wá ṣe?
Yeah. Ó wà kò tún sí. Actually, ìwọ ni mo wá rí.
Èmi? Ṣé kò sí?
Ó wà kò tún sí. Mo make mistake kan, mo lè wá correct ẹ̀ lénìí.
Mistake? Ṣé fún mi ṣe ẹ ni? Ọlọ́rọ̀ mi dẹ̀ ni o. Tó bá ṣe kó sọ fún mi, mo lè bá sọ̀rọ̀.
Fún mi ò ṣẹ̀ mi, but wàá bá mi báyàn wí. Nítorí tẹ máa bá sọ̀rọ̀ yẹn, ìwọ ló máa bá rẹ sọ̀rọ̀.
Lọ́nà wo?
You see, lóòótọ́ fún mi mo kọ́ pàdé, but mo wá rí pé fún mi is like a stepping stone to my greatness. Àwọn greatness mi yẹn, ìwọ ni. See, láti jẹ́ ọjọ́ yìí, mo náwó fún mi. Máa ń gbé jáde, máa ń gbé ṣayé. But mo realize pé ó dà pé mò ń yín àgbàdo sẹ́yìn ìgbà ni. But now, mo ti wá rí the right pot tí mo fẹ́ máa kówó mi sí.
And ìwọ dẹ̀ ní port náà. So, sí mo like ẹ gan. And okay, ìwọ náà wò ó sìn, every week kò máa rí 250, 300 ní account ẹ̀. Báwo lè máa feel? And while I was coming in, mo rí mọ́tò ẹ, ó yẹ kó ti change ẹ̀, I will do it for you. Wo ìwà. Mo kò fẹ́ kí mi àti ká fẹ́ra wa ni. You understand?
Adams, are you forgetting something?
Yeah? That what?
Ṣó mọ̀ pé cousin mi ni Fúnmi jẹ́ ṣá? Bàbá ẹ̀dẹ̀ ló ní ilé-iṣẹ́ tí mo ń manage yìí.
See, fún mi cousin never bẹ́ẹ̀ gbẹ̀ sí lè ṣe. Tó bá jẹ́ pé ìyẹn ni, a máa change iṣẹ́. I have friends tẹ́kẹ̀ bàbá wọn ní bigger hotels than this. Wọ́n máa employ ẹ̀. Thank God you're a good manager. Ó ní good CV. Wọ́n á gbà ẹ́, wọ́n á fún ẹ lówó gidi. Because nǹkan tí owó bá ṣe tì, my dear, ilẹ̀ ló ń gbé. Say I like you. I'll take care of you.
Kò dẹ̀ ní dá fún take care tó sọ lẹ́nu yẹn.
Ó dà ipò orí ẹ̀ kò pé. Ah ah, what insolence! Ìwọ fẹ́ date mi and you're dating my cousin. Bó ló ti ń ṣeré ẹ̀ náà? Ah ah, oh my God. Imagine, ó dà ipò orí ẹ̀ ò pé. And I mean it, láyé láyé ẹ̀, láyé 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 ẹ̀, má tún ever bá mi sọ̀rọ̀ ẹ̀rù. Ṣùgbọ́n, nonsense.
Kí ló ń ṣe lè? A fún ẹ lówó ta fi ń tọ́jú ẹ̀, ò ń ṣe bíi ah.
Adams.
Yes.
Fúnmi, it's her cousin. That's Fúnmi cousin. Ah, báwo ló ṣe ń ṣe báyìí now?
Ṣé family wọn ní ẹni kí ló kàn ẹ́ bẹ́ẹ̀?
And so, is that what you promised me? You actually said you leave both of them for me.
See, babe, see, ọ̀rọ̀ èmi àti ẹ, ó dàbí tí Chelsea bá sign player, wọ́n máa wọ̀n contract. Tí contract máa ti parí, wọ́n lè decide káwọn máa renew ẹ̀ mọ́. Ó máa lọ nìyẹn. So man, ó fit Premier League mọ́ nìyẹn. Join club mi. Tó bá dẹ́ rí club mi join, jákè lọ La Liga. Yọ.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ajá ni ẹ́. Yes!
Wá lọ La Liga. Lọ La Liga. Ilẹ̀ Premier League ló ń ṣe lè.
Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́.
Oh, baby.
Adams. Fọlákẹ́mi. Adams. Ṣé o mọ Adams ní Fọlákẹ́mi? Nínú ilé mi. Ìyàwó mi.
Yes? Come in, come in. Ah, báwo ni?
Mo wà okay, ṣé wà okay?
Mo wà pàjáre, ṣé wà?
Mo wà jàre. Ah.
Báwo ni?
Adams ńkọ́?
Ah, but ọjọ́ ló sọ fún mi pé òun lọ náà.
Ọ̀dọ̀ mi ló lọ lóòótọ́, but ìgbà tí mo fi máa dé hotel wọ́n ló ti kúrò pé lóun lọ lé, ṣé kò sí nílé ni?
No, mi ì tí ì rí. Mi ì tí ì rí.
Ó sì ẹ̀rọ ẹ̀mí jẹ́ kí n lie down.
Pẹ̀lẹ́. Kí ló ṣe? Ẹ́
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ìmọ̀ bí ó dẹ̀ kó fẹ́rẹ̀ mi bákan bákan.
Láti ìgbà wo nìyẹn?
Ah, couple of days now.
Ọ̀gá, ó ti lóyún.
Oh, èmi náà rò bíi pé ó dàbí mo ti lóyún. Torí lẹ́njọ́ mẹ́ta yìí bí kí n bì kí n sùn bó ṣe máa ń ṣe mí ẹ̀. Ó gan-an ó pẹ̀lú nǹkan tí mo ti fẹ́ rí Adams.
Kò sí wàhálà. Nǹkan ẹni kò ń di méjì kínú béèyàn. Bóyá kò bọ́ sórí bẹ́ẹ̀ kò rí lásìkò tó dé bá wa níbà.
Bí mo ṣe fẹ́ lie down lẹ́ẹ̀kan náà lè bí gbé mi sùn.
Pẹ̀lẹ́ bẹ́ẹ̀ ló ń ṣe wá nìyẹn.
Ah. Báwo ni?
Ẹ káàsán ma.
How are you?
Fine ma.
Ṣé dájú ò pé?
No, no ma.
Jọ, ṣé o bá mi rí Adams?
Ah, Adams, Bọ̀dá Adams. Ah, ṣé mo rí wọn ṣá? Ah.
Tó bá rí wa sọ pé orí, tó bá rí orí nìyẹn.
Ó dàbí pé mo rí wọn.
Ṣé o rí Adams àbó rí?
Mo ti mọ iye sọ fún yín ní.
Pé kí ni?
Mi mọ tẹ́ ṣe máa react. Mo ní láti dúró sẹ́yìn o. So tẹ́ bá máa faint, máa dúró sẹ́yìn yín.
Kò dúró sẹ́yìn. Kò mọ̀ kọ́ tẹ̀lé lọ́wọ́ tó bá dúró. Ok, o ní two options, eh? Ìtìdá kò sọ fún mi ibi tí Adams wà tó bá rí lóòótọ́, àbí kò gbé báàgì ẹ̀ tó máa lọ lè.
Ah! Tọ́, a sọ. Adams pẹ̀lú Sister Ronke cousin yín, wọ́n wà ní room láti àárọ̀.
Okay, relax, relax, calm down. Room tó ní Adams àti cousin mi wà yẹn, ṣèbó ní spare key ẹ̀, àbí? Fún èmi ní spare key.
Room wo ló wà náà?
Fún mi ní spare key.
102.
Baby, mi mẹ́pọ̀ dùn báyìí. You're very sweet.
Well done.
Really?
Yeah. Let me tell you something.
What?
Ó dùn jù fún mi lọ.
Ọdún tán.
If I'd met you earlier, ìwọ ni màá fẹ́, not fún mi.
For real?
Yeah.
I'm thrilled.
Seriously.
Fún mi. Fún mi. It's not like that. It's not what you're thinking. Kò rí bẹ́ẹ̀. Fún mi. Okay. It's not what you're thinking. It's not what you're thinking. Fún mi. Fún mi. Fún mi. Ah. Ah. Fẹ́ ṣe báyìí.
Ó ṣe gan.
Okay. Wọ́n ṣe jáde báyìí sí.
Ó jáde. Mo lọ sọ ṣé o sọ anything fún?
Mi sọ kan fún wọn.
O sure?
Ah ah.
O sure?
Mi sọ anything.
Báwo ṣe ó bínú?
Ó dàbí wọn bínú.
O sure kò sọ anything fún?
Mi sọ anything, mi sọ anything, mi sọ anything.
Lọ́pọ̀ ṣe nọ́mbà mi lọ́wọ́. Ṣe ilé ìgbé ṣùgbọ́n jọ.
Ẹ wo ọjọ́ gbọ́ tèmi, mọ́ wulẹ̀ làágùn jìnnà mọ́. Tọ́ ọ bá ń gbọ́ wá àṣìmí ńlọpin ìrìn àjò. Tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà lórí ọ̀rọ̀ rẹ̀, ibi pẹlẹbẹ ni. Tí n bá wá ní kọ́ ọmọ rìn kọ́ ọmọ wá àwọn ẹni ìka, irọ́ pátágbá ni. O lè rìn láti ọdún yìí tí ó fi gbógun ọdún, o lè mọ̀ kú ẹnì kankan tí ń ṣe àbúrò rẹ̀. Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ó wà bẹ́ẹ̀, mọ́ wulẹ̀ yọra rẹ̀ lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ bá gbé kúrò lọ́dọ̀ mi níyà yìí, tẹ́ ẹ tún mú ọ̀pọ̀ kú ẹ̀jì, tẹ́ ẹ gboko aláwo mi lọ. Wò ó, bá a bá ja bẹ̀bẹ̀ sókè nígbàgbà, Ibi pẹlẹbẹ ni ọmọ òun lélẹ̀. Ìrìn tí ń bẹ́lẹ̀ yìí, ọdún kan lónìí àlè ìrìn tán. Tí ń bá wá ní kọ́ ọmọ rìn, bàtà rẹ̀ ó padà jẹ́ sójú títì ni. Elédùn ọba mi òkè nìkan ló lè wòsàn bó ti wà yìí. Kò sẹ́dá kankan tó lè wòsàn, kò sókun rẹ̀ lóde ayé yìí, àfòdí ọ̀run. Ọlọ́run sì nìkan ló lè yọ̀ǹda rẹ̀. Ẹ bó ti wà nù, láróláró rẹ̀ ọ̀sáró láwó, lámilámi rẹ̀ ò sì sọ́mílá, ó ti lá omi gbóná, omi gbóná sì ti bò lẹ́nu.
Ọmọ ìjọ, ìtorí Ọlọ́run.
Ẹ̀yin ọmọ tí ẹ̀yin.
Ọmọ ìjọ mi ní bí kọ̀kọ́ tí máa gbé lọ.
Lámilámi ó ti fò téètéètéètéèté, ó tún lá omi gbóná àfìgbà tó ríra rẹ̀.
Lámì fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Tó bá ro dídùn omi o, ó máa kanra mọ́ mi. Tábà ro dídùn ìfọ̀ o, a máa ọ̀rá dẹ́kun. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Tó bá ro dídùn omi o, ó máa kanra mọ́ mi. Tábà ro dídùn ìfọ̀ o, a máa ọ̀rá dẹ́kun. Lámi lámi fò lọ o, wọ́n fẹ́ mú ẹ̀jẹ̀ kọ́. Bójúbójú o, eré ọmọdé ni láti ẹ sílẹ̀ kó gbọ́.